Ọ̀rọ̀ mi dọ̀rọ̀ ẹ tó bẹ nínú ayé mi, dákun òhe, jẹ́ kó máa dùn lọ. Torí pé wọ́n níyọ̀ ayé mi ò ìfẹ́. Màmá jẹ́ kí jì yóò borí wa òhe. Ikán parapọ̀ wọ́n mọ̀lé ńlá, èrú parapọ̀ wọ́n mà dìyàn o. Níbikíbi Tóyin bá wà lè ra ń wà rí. Má ní ikán parapọ̀ wọ́n mọ̀lé ńlá.
Thank you, Mama. I really appreciate it, man. You are the best. Baby. Babe, let's go now.
Oyin, ah, change mood now, cheer up. Ah, cheer up now.
Babe.
Ìfẹ́ làkọjá òfin, ikú wa àjọkú, àwẹ̀ wa àjọgbà o. Ọ̀rọ̀ wa ó di gbígbí fa, ìkàrà wọn tẹ̀lé. Ikú wa àjọkú, àwẹ̀ wa àjọgbà o. Ọ̀rọ̀ wa ó di gbígbìn fà, ìkara wọn tẹ̀lé.
Ah, Oyinlọlá mi, what is it now? Ah, pẹ̀lú gbogbo calls tí mo ti make, tí mo dúpẹ́ lọ́wọ́ àwọn ọ̀rẹ́ wa tó bá wa sí party, tí mo tún wọlé, tí mo lọ wẹ̀ ní bedroom, tí mo tún jáde, mo expect pé kó ti change now. Eh? Oyinlọlá mi. Oyinlọlá mi. Oyinlọlá, see, you don't need all this. At least àwọn míì ti bá a sọ gbogbo kí ni náà. Oyin! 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 Ah! Oyinlọlá gbà mí o! Yeah!
Pẹ̀lú ọ̀nà ìgbà tó kọ̀, kí ló fẹ́ dà fún mi? Àbí kí ló fẹ́ fà pàdé olóyè àtàsípọ̀? Wọ́n ń fipá mú ẹṣin lọ sódò ni, n ò kí ń fipá fún lómi mu.
Oyinlọlá, ìgbà wo gan ló fẹ́ ṣe gbogbo eléyìí dá? Ó jẹ́ gbà kámú kí o gbà pé ibi orí bá dání sí báyìí, ibẹ̀ là á gbé.
Ṣàléwá, kò lè yí ẹ.
Kí ló ń yí ẹ? Ṣé kò sí? Ó jẹ́ pé gbogbo ìgbà báyìí ló máa ń dá sọ̀rọ̀ bí ó.
Ẹ jọ̀ọ́, ta ló bá mi rìn? Ta ló bá mi rìn?
Ẹ gbà mí. Ta ló bẹ̀rẹ̀ rí ta ni?
Ẹ wo bí o, ṣé kò ṣe pé nǹkan mi ti ń yí wọnú ọ̀rọ̀ yìí?
Dábẹ́ o, dábẹ́.
Oyin Adé mi dá.
Oyinlọlá Alájọkẹ́ mi, I'm here. Ilé ni mo wà, mí rebi kan.
Alárẹ̀ mú mi.
Báwo ni?
Dáadáa ni.
Ó dáa.
Èmi ti rò wípé torí àwọn àṣàkẹ́ sílẹ̀kẹ̀ àti àwọn ọlọ́mọkẹ́ alọ́mọkọ tí wọ́n kún ojú agbo àríyá tó ti lọ ṣiṣẹ́ lánàá, bóyá wọ́n ti fi bèbè, wọ́n ti fi lẹ̀kẹ̀ gbọ́kọ mọ́ mi lọ́wọ́, àyà mi ti ń já.
Filẹ̀kẹ̀ gbọ́kọ ẹbí tí báwo? Oyinlọ́lá, wọ́n ní a kì í gbàkàtà lọ́wọ́ àkìtì, kò sẹ́ni tó ń gbálé bàbá ọmọ lọ́wọ́ ọmọ.
Ṣé lóòótọ́?
Fọ́tò lèmi lọ yà lójú àgbo lánàá, ó dẹ̀ mọ̀ iṣẹ́ ajé ni mo bá lọ ṣe. Bí gbogbo fọ́tò ọ̀hún náà ni mò ń tún ṣe lọ́wọ́ kó lè rẹwà dáadáa ju níta fi kámẹ́rà yà lọ. Ṣó yẹ kí wọ́n máa bẹ̀rù lórí ọ̀rọ̀ ìfẹ́ mi àti ẹ mọ́ rárá? Ládùúrú gbogbo ìgbà tá a máa ń fi orin bára wa sọ̀rọ̀. Nínú orin yẹn ò tí ì rí kókó mú bẹ́ẹ̀ wípé kò yẹ kí mi àti ẹ bẹ̀rù lórí ìfẹ́ wa mọ́.
Kí lè mọ̀ pé mo nífọ̀kànbalẹ̀, òde fọkàn mi balẹ̀ tó tọ́, jẹ́ ká kọrin.
Tí mò ń ṣiṣẹ́ lọ́wọ́.
Lẹ́nu iṣẹ́ bá wọ̀ kọ́ fún mi kọ́kàn mi lè balẹ̀.
Ó dáa, ó yá. Olólùfẹ́ mi aya mi.
Olólùfẹ́ mi ọkọ mi.
Olólùfẹ́ mi aya mi.
Olólùfẹ́ mi ọkọ mi.
Báyé bá ń yí lọ tó ń yí bọ̀,
ìfẹ́ àwa yóò dúró.
Báyé bá ń yí lọ tó ń yí bọ̀, ìfẹ́ àwa yóò dúró. Ìfẹ́ àwa yóò dúró. Ìfẹ́ àwa kò níyẹ̀. Ìfẹ́ wa kò dúró. Ìfẹ́ wa kò níyẹ̀. Nítorí wípé àti fi Ọlọ́run ṣe gbẹ́kẹ̀lé wa, ìfẹ́ wa kò níyẹ̀. Ṣé ọkùnrin ti balẹ̀ wá?
Ṣòro, ọkàn mi balẹ̀ débi pé ó dàbí ẹni pé èèyàn mú mi tútù ni.
Ṣùgbọ́n ká má parọ́, ọkàn tí ẹ ṣe wá balẹ̀, àyà tèmi tó wá ń já ni nítorí gbogbo ẹrù jẹjẹ àti ìhàlẹ̀ tí bàbá Balógun kó bo ọ̀rọ̀ ìfẹ́ mi àti ẹ̀yí.
Ilé tọkàn ò balẹ̀. Ṣòro, má dá wọn yẹn lóhùn. Ṣé láyé tàwa yìí èèyàn kan máa sọ wípé òun pàlè lé ọmọbìnrin kan torí ọmọ ẹ̀ kan tó wà nílùú òyìnbó? Ẹ ṣé ó jẹ́ kí n fi nǹkan kan yí ẹ? Èèyàn lè fi tipátipá mú ẹṣin dòdò, kò sí ẹni tó lè fi tipátipá fún lómi mu. Bẹ́ẹ̀ ni, kàkà kí n fi Akíntúndé ọmọ Balógun, máyà mọ̀ kú dànù.
Láyé láyé, ah, ikú kì í pẹ̀ta lójú ràn, ah, ikú kan lè pọ̀ lólùfẹ́ tèmi o. Irọ́, ikú bíi ti báwo, ò ní kú. Inú mi dùn, inú mi dùn. Ṣùgbọ́n béèrè kan tí mo kàn máa ń bira mi ní gbogbo ìgbà ni wípé ǹjẹ́ ẹ̀mí mi dè ní ọwọ́ bàbá Balógun báyìí?
Ẹ̀mí ò dé.
Ọgbọ́.
Òrí tó lè ní wọ́n yìí. Ọ̀fọ́ lélẹ́yìí.
Balógun ọgbọ́, oníṣẹ́ mi òun dé.
Àti ta ni mo ti gbọ́ ẹ̀mí ò dé.
Ẹ jọ̀ọ́ bàbá. Kí ni nǹkan tí mo gbé, kí ni mo ṣe, kí lẹ̀ṣẹ̀ mi gangan?
Kí ló ṣe? Ṣé o mọ nǹkan tó gbé ni? O mọ nǹkan tó jí?
Balógun ọgbọ́, oníṣẹ́ mi òun dé. Ohun tí ń bí mí nù.
Ẹ̀mí ò dé.
Ẹ gbọ́ bàbá Balógun, ẹ má bínú o, èmi ò mọ nǹkan tó wà nínú wípé mo lọ síbi iṣẹ́ mi o. Ẹ̀dẹ̀ ń pè mí lólè. Èmi tí tó jẹ́ pé èmi ni ọmọ olórí ṣe birthday, wọ́n dẹ̀ ní kí wọ́n ya fọ́tò fọ́mọ àwọn ibẹ̀ ni mo ti ń bọ̀. Àwọn náà dá mi dúró sílẹ̀ fi ṣú ẹ̀ ṣọlá àfikẹ́ lọ béèrè náà.
Ibẹ̀ gan-an ló ti ta wá lólobó wípé wọ́n ló gbé nǹkan tá à ń wá. So nítorí pé ó lọ ya fọ́tò fọmọ olórí tó ṣe bẹ́ẹ̀dẹ̀ ló mú ẹgbẹ́ èrè níwájú òòṣà. Ó ṣe sọ pé ó bọ̀ láti bí ṣé yẹn ló ní kò gbére? Ó béèrè ni.
Òòṣà.
Ọgbẹ́.
Láàfin.
Ó ti.
Ilé òòṣà láàfin mi bọ̀.
Bàbá ẹ jẹ́ kó tú báàgì.
Ẹ jẹ́ gbẹ́ lọ́rẹ̀.
Kí ló ẹ ọ̀rọ̀ aṣẹlẹ̀sì mi o, ẹ ọ̀rọ̀ aṣẹlẹ̀sì mi o. Kí ló fẹ́ tú mẹ́ ẹ tú kámẹ́rà ló wà bẹ́ẹ̀. Èmi tó yẹ pé mo ní báàgì mi.
Ọgbẹ́ ni o lè yẹ.
Lọ́tọ̀.
Ṣé wọ́n fi ya fọ́tò rẹ̀?
Ojú ò lè rí o, tó bá tún béèrè question bẹ́ẹ̀ tí bá tẹ̀ ẹ́.
Tí mo bá tí
Àwọn ṣé wo mọ̀ yí pé ẹni bá gbére kúrò nílùú, ìlú ò ní lójú kò ní ráyè, ìlú ò ní tìbà kò ní túṣẹ. Ẹ fẹ́ tùlù mọ́ wa lórí, ó fẹ́ tùlù mọ́ wa lórí, wọ́n máa tán.
Bẹ́ẹ̀ni.
Ṣé kí ni bàbá Balógun kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀.
Kí ló fẹ́ sọ?
Débẹ̀.
Ayé o.
O lè ní.
Báwo náà ṣe gbé sínú báàgì?
Ọ̀wá arajà ọmọ ẹran dé gbé dé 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 gbá kí ó ti jẹ́, ó ti jẹ́.
Black magic ẹ nìyẹn, ó lè ọ̀fọ́ awo. Kí ló ń dúró de? Ó mọ nǹkan tá a máa ń ṣe fún èèyàn tó bá ṣe irú nǹkan báyìí fún.
Kí ló ṣe ẹ́? Ẹ̀yin tó láyé, àwọn akíoró, awo orí ògùn.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Apọ̀ṣẹ̀ṣẹ̀, awo ìdẹ́wùrẹ̀.
Àṣẹ.
Bí òyì, awo ìgbáde.
Àṣẹ.
Dídí kúrìdì, awo ilé ọlọ́fin.
Àṣẹ.
Ẹ tí mọ́ lè tí mọ́ rí o. Tí mọ́ lálámọ̀ ń gámọ̀.
Àṣẹ, àṣẹ.
Tí mọ́ báyìí ń lò wá àgbò mọ́rí. Ẹbí tó bá balẹ̀ kì í padà sẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Ijókíjó báyìí la sí ń jó.
Bẹ́ẹ̀ni.
Ayọ̀káyọ̀ ńlá yọ nìdìrìn.
Bẹ́ẹ̀ni.
Ẹ o, bó o ti wà yìí, ó yá kó o jó bùkẹ́bùkẹ́ kúrò ní ìlú yìí. Omi èyí ṣàn kó bojú ẹ̀yìn. Aṣọ wẹ̀yìn nítorí ó yá ǹdẹ́. Ǹdẹ́.
Téèyàn bá jẹ́ balógun, Tó bá kó ìlú àti ìyálù àti gángan tó bẹ̀rẹ̀ sí ìlú tí yóò bá jókòó dà, wọ́n ní tó bá ṣe pé mi nìwọ ni ìwọ ni ìbá fapájó fapájó, tó bá ṣe pé mi nìwọ ni ìwọ ni ìbá fẹsẹ̀ yó fẹsẹ̀ yó, tó bá ṣe pé mi nìwọ ni ìwọ ni ìbá.
Omi èyí ṣàn kó bojú ẹ̀yìn.
Ayé kàmọ́ra.
Mo sọ fún ẹ náà, mi lè parọ́ fún ẹ, mo sọ fún ẹ náà, stand up.
Oyin Adé ti yá wèrè. Ṣé kò lóòótọ́?
Yes.
Oyin Adé aláyàwó mi ti yá wèrè.
Sọ fún ẹ náà.
Oyin Adé aláyàwó mi ti yá wèrè.
O ò ní ìdí gbogbo ilé, o ò ní ìdí gbogbo ilé, yes.
Ṣé kò lóòótọ́ ni? Sọ fún mi.
O ò ní ìdí gbogbo ilé.
Lóòótọ́ ni.
Mo sọ fún ẹ, mi lè parọ́ fún ẹ náà.
Oyin Adé. Oyin Adé ti yá wèrè.
O ò ní ìdí gbogbo ilé.
Oyin Adé ti yá wèrè.
Wo move on pẹ̀lú life ẹ ni, o ò ní ìdí gbogbo nǹkan tó ń ṣe yìí.
Oyin Adé ti yá wèrè.
Wo o mọ nǹkan tó ṣẹlẹ̀, ó jẹ́ mára gírí. Ẹ́ ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ already, mi ṣáà lè tàn ẹ́.
Tẹ̀mí ti bá mi o. Tẹ̀mí ti bá mi. Tẹ̀mí ti bá mi. Oyin Adé mi dà.
Dìde náà, má ṣe rẹ léṣe.
Oyin Adé mi dà. Oyin Adé mi dà.
Igi ẹlẹ́yàwó ló ń ké. Igi ẹlẹ́yàwó ló wá jókòó níbi tó ń ké. Àṣọ lòun ló kó mi yọ. Àṣé olè jàgùdà páálí fìríǹdì ọ̀kẹ́. Àlọ́kọ́ ló ń kígbe kó gbé wá bá mi lé, mi ò ṣàná olè.
Ìyá wa, ìyá wa.
Mi ò ṣàná olè. Ọlọ́run kúkú tiẹ̀ ti ṣe é nísìn. Orí ẹ̀ ti yí, ó ti lọ. Wo bí bó ṣe lọ yẹn. Ẹ lè pàdé mọ́.
Ìyá wa, ẹ̀yà wa, ẹ yé yọra yín lẹ́nu.
Mi ò ṣàná olè. Tàmọ̀dé àwọn ẹ má bínú jàre.
Ẹ ṣe mọ àwọn ọmọdé sí níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, sùúrù lẹ máa wá fi bá sọ̀rọ̀. Sùúrù ni o, nítorí pé ọmọkùnrin tá à ń sọ yìí ẹnu ẹ̀ dùn. Mo dẹ̀ ṣúọ̀ yìí pé ó ti fẹnu dúdùn bá sọ̀rọ̀, nítorí ẹ̀ nífẹ̀ẹ́ ṣe wà lórí ọkùn ẹ̀. Sùúrù la máa fi bá sọ̀rọ̀.
Ẹ wo, ẹ wo, màmí ṣe fẹ́ gbọ́. Ohun tá ò mọ̀ la ò mọ̀, èyí tá mọ̀ á mọ̀ ni. Bẹ́ẹ̀ ni, Oyin Adé tèmi kò kí ń ṣọlẹ̀ o.
Ó lè ní.
Ẹ má pè lólè, kò kí ń ṣọlẹ̀. Wọ́n parọ́ mọ́ ni, wọ́n parọ́ mọ́ ni o.
Ó lè ní. Ta ló parọ́ mọ́?
Ta ló parọ́ mọ́? Ìyá wa, ẹ tẹ̀ ní sùúrù.
Ẹlẹ́lẹ́yà.
Ta ló parọ́ mọ́? Àṣírí ẹ ti tú. Gbogbo òlu ti mọ̀ yín pé olè ni. Ẹ tí kì bá ń ṣolè, á gbèrè àbáláyé sínú báàgì tó lóun fi ń gbé kámẹ́rà kiri. Ẹ ṣe bí kámẹ́rà nìkan la rò bí ó fi báàgì gbé kiri, àṣọ tó fi ń jalè náà. Ẹ wò ó, má pọ́n jẹ̀bi lákìsà o, lọ ṣe sùúrù fẹ́mi ara ẹ̀. Ṣó ti gbọ́? Ẹ ṣe rírú àwọn ọmọkùnrin báyìí tí wọn ò bá ró lè jà mọ́, wọ́n lè fi olólùfẹ́ wọn kó fi ṣoògùn. Bẹ́ẹ̀ ni wọ́n lè fi olólùfẹ́ wọn kó fi wá owó.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wọ, ẹ má bẹ mi sọ nǹkan tí ò lọ sọ nǹkan tí ò lọ jọ.
Oyin Adé, ìwọ bínú lọ àbí? Ó dáa lọ́n tiẹ̀.
Ọmọdé yóò lọ́rọ̀ gbọ́.
Ẹ wo bí bàbá Balógun, ìgbà ó gangan gan la Akíntúndé ọmọ yín máa dé láti ìlú òyìnbó.
Ẹ wò ó, tó bá ti yégun tí ó ti yọ̀rẹ̀ tèmi náà, tẹ bá ní ìpè lè ní títí ọ̀la máa mú dọ́dọ̀ yín. Ẹ bọ̀ nǹkan tó kàn ọmọ tó ń ṣagídí yìí
Ẹ wo, ẹ fi tiẹ̀ lẹ́ o, kékeré ni tiẹ̀ o.
kékeré ni.
Bẹ́ẹ̀ ni, ẹ wò, tó bá ti kò bá jẹ́ ní ìlò ya, ó ti yá mi náà nìyẹn. Tó bá ti yá àtòrí tiyín, ó ti yá ọ̀rẹ́ tiwa náà o.
Ẹ ó ti dáa.
Kò sí wàhálà, tó bá ti yá, ó ti yá.
Ẹ eléyìí wá ń kọ́.
Oyinlọ́lá, ìwọ náà ṣe ó kù díẹ̀ káàtó. Ìwọ ò mọ̀ pé àforóyàwó kì í jẹ́ kóró tán. Bó o bá ti má pa Akíntúndé ọmọ Balógun.
Kájẹ́ wípé ó kú ni, ṣé bá tiẹ̀ dùn mọ́ mi nínú?
Ah ah. Ṣé o fẹ́ pálẹ̀ méjì ni?
Mo fẹ́ pa Akíntúndé ọmọ Balógun gangan ní ọjọ́ ìgbéyàwó wa ni. Ṣé borí ló kó yọ tó fi já síbi tó já sí?
Oyinlọ́lá, ṣùgbọ́n tí ó bá jẹ́ pé Akíntúndé ọmọ Balógun kú nígbà yẹn ni, pípa ni wọ́n bá pa ìwọ náà, ó dẹ̀ máa yàtọ̀ sí ẹjọ́ ẹ̀wọ̀n tí wọ́n dá fún ẹ yìí lọ.
Ṣé kò bẹ́tà kí n kú ju kí Akíntúndé Balógun jẹ́ adé orí mi lọ, kí wọ́n máa rí Oyin Adé nípò àṣìwérè? Ọlọ́run ní jẹ́.
Ilé Oyinlọ́lá, ọmọ aráyé ló sọ gbádọ̀gbọ́n. Igbá ògbó òògùn ló kọ̀. Má sunkún mọ́. Mo understand gbogbo pains ẹ lórí ọkọ àfẹ́sọ́nà ẹ tí wọ́n sọ di wèrè. Pẹ̀lẹ́.
Adé alárẹ̀mú, orí yẹyẹ ni mo gùn, àìṣe ló pọ̀.
Hello? Dear.
Adémọ́lá, how are you?
Ah, ọdún Ayọ̀mí. What's up now?
Ṣé wàá okay?
Ọ̀rọ̀ pa, kí ló ń ṣẹlẹ̀?
Ah, mo wà okay o.
Ah, eléyìí tó kan ròró dúró dẹ́ tó kan tuntun yìí, kí ló ń ṣẹlẹ̀ bí ló ń lọ?
Ah, ó ṣe bá a ṣe ń bìrì nìyẹn. Bí mo ṣe dé nísinsìn ni ọ̀rẹ́ mi tó ń ta perfume yẹn ló pè mí pé òun ti kó ọjà dé òpin gbèsè wá mú àwọn pef tí mo láì kó tó dípò àwọn èèyàn máa kó tán láàárọ̀ ọ̀la. So mo kàn ní kí sáré rush lọ bẹ̀ kí n lọ gbà á.
I trust you.
Báwo sọ fún mi pé òun bọ̀ náà?
Oh, bó ṣe máa ń ṣẹlẹ̀ náà nìyẹn, mo ní kí n surprise ẹ. Ṣé o mind, ṣé kí n dúró dàbí ká jọ?
Ah, no, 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 ìwọ má stress ara ẹ̀. Ṣùgbọ́n pé wọ́n ṣẹ̀ dé ni, ìwọ relax, jẹ́ kí mi sáré lọ. Màá kàn gbà kan tí màá gbà ń sìn pápápá.
Ọ̀rọ̀ àná pa, má pẹ́ o.
All right, love.
Alright.
Go take care.
Baby, yeah.
Bye. Ah.
Fine.
Ẹ ra sà.
Ah, mama ṣe wá okay.
Yes, ẹ jọ, àwọn àǹtí ńkọ́, ṣé mo bá wọn lé?
Ó dẹ̀ ṣe jáde ń sìn ni. Kí ló ń ṣẹlẹ̀?
Ẹ̀hún, èmi ni mo máa ń bá wọn fọ aṣọ.
Okay.
So mo ti wá bá wọn fọ àwọn eléyìí tán. Máa kọ́kọ́ ní kí n kọ́kọ́ kó wa ná.
Alright.
Ẹ mi wá mọ̀, ṣé mo lè jókòó dé wọn àbí kí n kó lẹ̀? Kí n dúró dé wọn.
Stay pay word. Ẹ fún ẹ wọlé. Yeah.
Àmọ́ ẹ jẹ́ kí n ṣàlàyé àwọn aṣọ yìí fún yín.
Okay.
Ẹ lè bá mi ṣàlàyé fún wọn tí wọ́n bá ti dé o.
Okay.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Just take it easy. Kí ló ń ṣe é náà?
Kí ni take it easy? Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ n take it easy. Ojú yín gan bá mi lẹ́rù. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ mọ̀ kan ní kò ní ìdàlàyé mọ́, màá máa pè wọ́n lórí fóònù, ẹ jẹ́ kí n máa lọ. Ìjà.
Sí, ọmọ nǹkan tó ṣẹlẹ̀, máa tọ́jú ẹ̀.
Ẹ má tọ́jú mi.
Mo kàn láìpẹ́.
Ẹ dídì kí ni? Ẹ jọ̀ọ́.
Má pariwo náà. Ó ti fine ju kó máa ṣe bí nànà mú lọ. Kí ló ń ṣe ẹ̀ náà wá bí?
Mọ̀ nànà.
Mo ní má take it easy náà, ó ti yí ẹ̀.
Ẹ yé yé ah ọtí ẹ.
Adémọ́lá. Oh my God. Adémọ́lá! What are you doing? Oh my God.
Àti ibo lẹ ti rán lórí burúkú ọkùnrin ẹ ọ̀nà yìí. Iye kí lélẹ́yìn ṣe pẹ̀lú ìyá àti àyà jẹ mí.
Mary, ìyà ò ní jẹ́ lágbára Ọlọ́run. Jọ̀ọ́ nítorí Ọlọ́run má bínú sí mi. Má bínú, èmi ni mo fà aṣọ tó gbọ́ mo fìyà jẹ. I'm sorry. Ìwọ máa lọ tẹ̀. Ṣáṣọ mi ló wà lẹ́lẹ̀.
Aṣọ yín ni ẹ wọ àǹtí, aṣọ yín sì yẹ wá máa gbà ń lé mi, èmi ò ní gọ́ṣọ yín wá bímọ.
Ẹ má wọ̀.
Olórí burúkú lélẹ́yìn olè tí a kò sí rè é.
Okay, má bínú ṣo ti gbọ́. Má bínú ṣo gbọ́. Adémọ́lá. Ha! Jọ̀ọ́ sọ fún mi, ìgbà wo ni mo kúrò nílé ìsinsìn náà? Ká ní kò ṣe pé mo gbàgbé nǹkan sí mo padà wá mú nǹkan yẹn. O bá ti lè fọmọ́ lọ́mọ, right? Ẹ́ ẹ̀wọ̀n ẹbú ṣe máa gùn tó lélẹ̀ yìí. Ọgbọ́n ọba ń gbọ́.
Ẹ díẹ̀, ó dẹ̀ má bínú náà. Àzìmú wo pé ìgbà tó ní pé alágbàfọ̀ lòun, mo dẹ̀ ní pé òkè ó máa wúlò fún mi láti máa bá mi fọ aṣọ nínú ilé. Mo dẹ̀ ní kí n describe bó ṣe máa bá mi wá fọṣọ lọ́wọ́ mi tiẹ̀ kan ara ẹ̀.
Wá kó máa fọ aṣọ fún ẹ. Ló ṣe fẹ́ rẹ̀ fọmọ́ lọ́mọ. Jọ̀ọ́ sọ fún mi, ṣé o pè mí tí mi ò dẹ lórí? Ṣé o pè mí láwọn àbò pè mí lọ́sàn-án àbò pè mí lálẹ́ kó ti yá tí mo ní no mi ò ṣe? Tell me. Oh my God. Ìkàmọ̀lẹ́yìn ọkùnrin o. Lẹ́nu ìfẹ́ tí mo ní sí ẹ. Ẹ́.
I'm so sorry, baby.
Pásítọ̀, ẹ wò ó, nítorí ọ̀rọ̀ Démọ́lá ni mo ṣe wá. Ọ̀rọ̀ ẹ̀ ti sú mi pátápátá. Démọ́lá ti fẹ́ pin mí lẹ́mìí sáà. Gbogbo àwọn ìwà ìdọ̀tí tó wà lọ́wọ́ ẹ̀, ó kàn worst sí lójoojúmọ́ ní sáà. Lórí ọ̀rọ̀ olóbìnrin dé, kò ti torí ẹ̀ change di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Kí Démọ́lá ṣe fi ojú rí obìnrin báyìí ni. Àfi kó débẹ̀, Àfi kó wo nǹkan tó wà lábẹ́ obìnrin yẹn gangan kó tó lè wà òkè. Ìjọ pásítọ̀, kí lè fẹ́ ṣe fún mi? Ó ti sú mi, sú mi.
Ọlọ́run á ṣàánú gbogbo wa.
Àmì Jésù, àmì.
Sista Ọdúnayọ̀, mo sọ àsọtẹ́lẹ̀ fún yín nípa ọmọkùnrin Démọ́lá ìtẹ́lẹ̀.
Sá.
Mo sọ fún yín wípé ẹ ní láti kíyèsára torí wípé ó ṣeé ṣe kó ṣe àṣemáṣe, kó wu ìwà tó jẹ́ pé ó kù díẹ̀ káàtó, tó sì jẹ́ pé ibi tó máa ṣe sí ó máa dùn yín gan-an, ó máa dùn yín dọ́kàn.
Ṣe má ṣe. Pásítọ̀, ẹ jọ̀ọ́ sá, ọ̀rọ̀ yẹn ò yé mi dáadáa. Mi ò understand.
Kò yé yín, ẹ̀ẹ́dẹ̀ bí mi láti gbà yẹn. Ó dáná, ayé yín sí. Ká ti bí mu lásìkò tẹ́ wáyé àti láti sìn yín lọ, ẹ má gba àlejò kankan sílé, most especially àlejò obìnrin. Yálà ó jẹ́ àbúrò yín ni, àbí ó jẹ́ ọ̀rẹ́ ni, àbó jẹ́ alábàágbé ni, ẹ má gba àlejò sílé rárá, most especially obìnrin. Bẹ́ẹ̀ni.
Daddy, ṣó lè tún yẹn ni?
Ah, torí pé tí ẹ bá ṣe é, ó ṣeé ṣe kó wu ìwà pálapàla pẹ̀lú wọn tó jẹ́ pé òun ló máa ṣokùnfà tí relationship yín fi máa dàrú.
Fóyín sí ayé mi kó máa dùn lọ. Fóyín sí ayé mi Ọlọ́run mi.
Alágẹmọ tó ń ṣe jẹ́jẹ́ ikú ń pa ọ́, èlètà sí ọ̀pọ̀lọ́ tó ń jọrẹ mọ́lẹ̀.
Ṣé ọ̀gá ẹlẹ́wọ̀n, èèyàn ló kọ́ ẹṣin tèmi náà lọ́rọ̀.
Ọ̀rọ̀ ẹ yé mi, àmọ́ kì í ṣe gbogbo ẹ̀gbin lèèyàn ń kọ̀. Gbogbo ọ̀nà kọ́ ni lẹ́sẹ̀ àyàdá, ọmọ aráyé kọ́ ni lẹ́sẹ̀ ju gbòǹgbò lọ. Torí náà, inú ayé ló ń lọ yìí o, yà ṣe jẹ́jẹ́ o.
Ẹ ṣeun gan, ẹ ṣeun, mo dúpẹ́.
A dẹ̀ máa wá miss ẹ o. Ìgbà wo ni ká tún máa retí ẹ nínú?
Bóyá kẹ́ ránṣẹ́ pé àwọn àbúrò yín lè kẹ́ kó wọn dà sínú ẹ̀wọ̀n.
Ó káre, èsì tó yẹ ẹ́ nìyẹn pẹ̀lú ọ̀rọ̀ rádaràda. Kọ́mọ lọ káṣọ fún ọmọ ọlọ́mọ kó jẹ́ kó máa lọ sílé wọn.
Ṣé jẹ́rìí àǹtí?
Ó lọ mẹ́gbẹ́ kan wá. Idiot.
Ẹ ṣé, mo dúpẹ́, God bless you.
Ṣé nǹkan ṣe ẹgbẹ́ òun sókè? Ẹlẹ́wọ̀n ẹlẹ́wọ̀n olè olè ọ̀fọ̀n ọ̀fọ̀n.
Bàbá Balógun, káàtì ẹ̀ wá sọ pé ọmọdé ń ṣe àwọn eléyìí.
Ìyá Balógun,
Bàbá, ṣé bàbá wa lẹ jẹ́ ládùúgbò bàbá gbogbo wa nìyí. Ọmọ yìí náà ọmọ yìí ni bàbá ẹ jọ̀ọ́.
Ẹ mọ́mí, ẹ má lọ síbẹ̀ rárá. Ìdí ẹ̀ tí yóò lè jọmọ dáàdì tèmi. And mọ́mí, ẹ wo, ẹ dúró lórí ọwọ́ yín o. Tẹ́ báwo látàrọ ẹ rí pé àwòtá sí yín. Àwọn àdárúkọ yín o, orúkọ wèrè yìí là ń dá. Oyinlọ́lá, jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Fún nǹkan tó ṣe fún ẹ̀gbọ́n mi Akíntúndé, tó bá rìn máa wo ẹ̀yẹn. Torí nínú ìlú yìí, ìkòkò ní gbomi kó gbẹ̀yìn kó tún gba ṣọṣọ. Láàrin mi àti ẹ, ìjà ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹlẹ́wọ̀n òṣì.
tí ò bá sì ti yẹ ẹ, mi ò bá ní kàn jẹ́ tútù ni. Mi ò bá ní kàn jẹ́ tútù, bá ṣe é ṣìbáṣìbò. Ìwọ olè ọ̀fọ̀n. Oró gbá lẹ́nu ẹ fún nǹkan tó sọ yẹn. Ta ni àna ẹlẹ́wọ̀n? Mo béèrè ni. Ta ni àna ẹlẹ́wọ̀n? Sójò kì í tẹ̀yìn ni. Sódìgbà tá a bá kọ́ yín ní nǹkan tẹ́ máa ṣe. Ẹni tó bá ṣe nǹkan tí wà tọmọ ẹ ṣe, ṣé kò ẹ mọ nǹkan tó yẹ kẹ́ ṣe? Ó ti yẹ kẹ́ fìlú sílẹ̀. Ó yẹ kẹ́ ti na pápá bora. Ẹ sì jókòó síbí. Ẹ wò ó, wò ó, arábìnrin, tó o bá fẹ́ kí n fi mú ẹ fọn fèrè, tó o bá fẹ́ kí n fi mú ẹ fọn fèrè, kó fìlú yìí sílẹ̀ fún mi o. Àìjẹ́ bẹ́ẹ̀, wàá gbùrù rẹ̀.
Dádì, ẹ̀wẹ̀ fi wọ́n lẹ̀, kékeré lélẹ́yìí. Kékeré lélẹ́yìí, ojú ẹ̀ máa rí bàbá.
Padà lọ sẹ́wọ̀n yẹn.
Ẹlẹ́wọ̀n.
Ẹ wọ ẹgbẹ́ gbóhùn sókè. Olè! Ẹlẹ́wọ̀n.
Fòyìn sí ayé mi Ọlọ́run mi. Fòyìn sí ayé mi kó má dùn lọ, kó má dùn lọ títí ayé rẹ̀.
Oyinlọ́lá.
Oyinlọ́lá, Oyin, kí ló dé? Ha! Ìwọ ọmọbìnrin mo máa fi òun ṣe rẹ léṣe. Ẹ̀mí tó bá wà, ó máa ló ń sọjọ́. Àbíṣù ti gbàgbé ni. Mo dẹ̀ ń tàpẹ̀, mò ń pè é tó yẹ ò gbọ́ kan tí mò ń sọ.
Adùn ayé ti sú mi. Bóyá kí kúkú kú dànù kí n gbọ́ ọ̀run lọ. Àbí kí ni ìdùnnú ẹlẹ́wọ̀n mi tó mágò tó sọ mọ́wọ́? Mi ò lè rìn nínú ìlú ìbò ṣe tó yìí, ojú ń gbà mí tì ní. Ojú ń gbà mí tì.
Bí ìlú yóò gbè mí, má gbàbọ̀ mí lọ níbi tí wọ́n fẹ́ gbé mi, tí wọ́n fẹ́ bùkátà mi. Tó túmọ̀ sí wípé táwọn aráàlú ìbá láwọn ò fẹ́, tí wọ́n fẹ́ máa gbọ́ orin yẹn sétí, ó dé kó gbogbo àwọn ẹrù ẹ kó lọ sílùú bòmíì, kó lọ síbi tó ti máa fẹ́ ẹ pẹ̀lú bùkátà ẹ. Why? Why all this?
Àwọn èèyàn náà ló sọ wípé ẹni lẹ́ni ni mo sọ, òun ni ò kí mú kíkan.
Yes.
Lẹ́yìn ìlú tí mo wà yìí àti ibi tí mo lọ, ṣé mo mọ bòmíì ni? Ṣé mo mọ ìlú mi ni? Ṣé mo mọ bòmíì ni?
Oyinlọ́lá, wojú mi, mo fẹ́ kó nu omi ojú ẹ. Lágbára Ọlọ́run, ìbànújẹ́ ò ní jẹ́ tiẹ̀ láéláé. Èmi á mú ẹ lọ sílùú kan, màá mú ẹ lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi. Mo dẹ̀ nígbàgbọ́ wípé tí n bá mú ẹ débẹ̀, gbogbo ìbànújẹ́ pátápátá ló máa já sáyọ̀.
Ṣé ọ̀rẹ́ mi, ṣé ọ̀rẹ́ mi, mo dúpẹ́ lọ́wọ́ ẹ.
Jádesọ́lá.
Bọ́dà Akíntúndé, kí ni gbogbo eléyìí? Kí ni gbogbo nọ́sẹ̀sì báyìí náà? Ṣé òkè pọ́dà lásán ni gbogbo nǹkan tí mo lò tí mo fi ṣe pọ́dà yìí? Ṣé gbogbo ilẹ̀ rẹ̀ bí wọ́n ti rí ni? Ṣé wọ́n tó ti lọ bá mi jẹ́ ìwé kí tó rí ṣe ni? Ní gbogbo pálapàla wọlé lẹ́yìn náà. Ẹ wo ibi tẹ. Ẹ wo.
Kí ló dé náà? Sọ pé ẹ̀gbọ́n ẹ̀ ló ń nà báyìí, kí ló tó fún ẹ̀gbọ́n ẹ̀?
Àwọn pọ́dà tí mo fi iye owó iye bí owó ṣe ẹ bá fi ṣe ara nọ́sẹ̀sì wọlé lẹ́yìn náà.
Ìgbà yẹn wá ń kọ́. Ṣé nǹkan tó ń ṣe, ọmọ nǹkan tó ń ṣe ni? Táìmù tó wà yìí nísìnyí báyìí, brain ló ń lò, kò lè control brain ẹ̀ mọ́. Nǹkan tó ń ṣe yẹn ò dáa o. But Akin, rántí wípé ẹni yìí, nígbà tí ẹni wà nílùú òyìnbó, owó fi ń proud ni pé ẹ̀gbọ́n mi wà nílùú òyìnbó, ó send nǹkan sí mi, tó send aago ṣe wà ní aago mi lélẹ́yìí o, aago tí mo ṣe wà ní aago ọwọ́ mi nísìnyí báyìí, ẹ̀gbọ́n mi ló send ẹ̀ sí mi, bàtà ẹsẹ̀ mi, ẹ̀gbọ́n mi ló send ẹ̀ sí mi, nǹkan wá ń ṣe nísìnyí báyìí, wà lè take care. Nítorí ṣe yìí ò dáa, nítorí ṣe yìí ò dáa.
Ṣé mo tí mo fi ṣe pọ́dà yìí ni? Ṣé mo wà láti mo ṣe kọ́ tó bá mi rí ṣé pọ́dà lásán lẹ pé ni?
Wàhálà wo ló ṣe? The same thing ló ṣe ní last week náà. Ẹ orí nítorí pé ó da àmàlà mọ́ ọbẹ̀ tẹ́ fẹ́ jẹ, nítorí ẹ bẹ̀rẹ̀ sí lù. Ìgbà tó ń lù, dáàdì ń kí fún ẹ, wọ́n fẹ́ẹ́ máa kí wọn nítorí nǹkan tó ṣe fún wọn.
Ẹ wo, ẹ má lọ síbẹ̀ mọ́. It's like ẹ̀gbọ́n mi Akíntúndé, wọ́n ti ń fi kíní ṣe kà. Ó dà pé kò ń ṣe borí wọn yí mọ́. Ẹ lè imagine kọ́ máa lọ sọ pé wọ́n fẹ́ fi iyọ̀ ọbẹ̀ tó ti sè tó ti jiná, wọ́n fẹ́ fi iyọ̀ sí, wọ́n fẹ́ fi kọ́lọ́rìn, kọ́ máa náà fẹ́ fi kọ́lọ́rìn sínú omi, omi òpọ́n tó gbogbo àwọn nọ́ọ̀sẹ̀sì yẹn, irú pàlàpàlà wọlé lẹ́yìn náà. Ok fine, táwọn ọ̀rẹ́ mi bá ń bọ̀ nílé, kọ́dẹ̀ gbọ́n mi tó mú ọbẹ̀ tó ń dà mọ́nú àmàlà tó kàn ṣe pàlàpàlà nulẹ̀, ìdójútì lélẹ́yìn náà.
But kò dáa o, ó yẹ kó ronú ẹ̀ dáadáa o. Nǹkan tó ń ṣe yẹn bó ṣe wà yẹn, òun kò mọ̀mọ́ náà, kò mọ̀mọ́, kò dáa báyìí, láti ẹ kó máa pamper ẹ̀ nílé, kó máa make it happy ni.
Ẹ wo bí ẹ sọ fún wọn pé kò ń ṣe pórí wọn yí mọ́, kọ́ má ṣèkà mọ́. Ṣé mo tí mo fi ṣe powder yìí? Torí ẹ sọ pé kò da, kò da, kò da, ṣé ẹ wo.
Ìgbà yẹn wá ń kọ́ tó fi ṣe powder yìí, ẹ jẹ́ ronú ẹ̀ wò, kó ronú ẹ̀ wò, ọ̀dàdàdà àyà.
Wájú mi ojú ẹ o, ìwọ olólùfẹ́ mi. Afẹ́fẹ́ ìfẹ́ ń jà, máa jù.
Báwo ni? Ó kàn ń rẹ́rìn látẹ̀ẹ̀kan ṣáá. O ò sọ orúkọ ẹ̀ fún mi.
Oyinlọ́lá Alájọkẹ́ lórúkọ mi.
Wow.
Bẹ́ẹ̀.
Oyinlọlá Alájọkẹ́.
Ẹ ó ń jà láti fi oríkì ẹ̀ sí ni, kò lè mọ oríkì ẹ̀.
Orúkọ ẹ dùn létí, ìwọ náà tún wá rẹwà lójú.
Ẹ ṣé máa, ẹ ṣeun gan ni.
Mo wá nígbàgbọ́ pé eléyìí tó ti darapọ̀ mọ́ mi, orúkọ máa rọ̀ ẹ́. Wàá tún kó oyin ẹ̀, wàá kó wọnú ọlá tèmi.
Àmín.
Gẹ́gẹ́ ara ṣe gẹ́gẹ́, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun gan ma.
Tó bá ti wá ń ṣe léyìí, ah, kí ló ń fi kíkẹ́ ṣe? Èmi àtọdún ayọ̀, ah ah, a máa fi kíkẹ́ kẹ́ ẹ, a máa fi kíkẹ́ gẹ̀ ẹ́, àjọ máa kẹ́ ẹ.
Wo ọ̀rẹ́ mi, o ṣé, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Yeah, àjọ máa kẹ́ ẹ ni.
Thank you so much. Ẹ kò sí ìrànlọ́wọ́ tí wọ́n wá sọ́dọ̀ ẹ̀ báyìí tó ò ní ṣe fún yàn. Bó ṣe kéré tó àti bó ṣe pọ̀ tó, ó ṣáà máa make sure pé o ṣe ìrànlọ́wọ́ yìí. Ah, thank you so much. Thank you, mo dúpẹ́.
Ọ̀rẹ́ mi, kò bá mi dúpẹ́ lọ́wọ́ wọn gan-an.
Olúwa ló lọ́pẹ́.
Bá mi dúpẹ́ gan-an. Ah, wọ́n ṣe èèyàn gan-an.
Nísùúrù, bá mi dúpẹ́ lọ́wọ́ wọn, ìwọ ni bá mi, èmi ni wọn.
Àní kò bá mi dúpẹ́ lọ́wọ́ wọn.
Ṣé ojú mi ti wá gbó bẹ́yẹn náà ni?
Ojú ẹ ò gbọ́ ọ̀rẹ́ mi, ó ti sú mi. Ó dáa, òkè máa gbọ́n sí ọ̀rẹ́ mi gangan lélẹ̀. Ọ̀rẹ́ mi dẹ̀ nìwọ náà, so feel free. Kí ló ń ṣe ẹ́? Ó ṣáà lè mú èlò ó fún un. Ó yẹ kó ti yí ẹ.
Ẹ mọ̀ pé
Ah, no. Ah, mm-mm, mm-mm. You're getting it wrong. Má ṣe yẹn o.
ẹ má bínú, má change ya.
Ẹhẹ́n, ẹhẹ́n, I better.
Má change.
So, ó tẹ̀ mọ̀ nǹkan tí mò ń rò, mo wò pé tí máa ti ń close for the day, èmi àti àkókò jọ dọ́dọ̀ mọ́ mi ní site tó ń supervise. So, máa introduce ẹ̀ sí wọn pé àlejò tuntun tí mo gbà rèé o.
Ẹ ṣeun gan-an.
Mọ́mí máa like ẹ̀ gan ni. O ṣé ọ̀rẹ́ mi, thank you. Wo ṣọ̀rẹ́, níbi tó dé ilé ọlá ni o.
Oh,
Ṣọ̀rẹ́ mi tó wò yìí, ó máa tọ́jú ẹ dáadáa. Ṣé ti gbọ́, fi ọkàn ẹ balẹ̀.
see. Oh, God bless you. Thank you.
Amen. Ó ní very likable personality. Yeah.
Ẹ ṣé gan ni.
But gbogbo eléyìí tó ń bẹ̀rẹ̀ bí ẹni pé ó ní nǹkan tó jábọ́ lọ́wọ́ ẹ̀ tó fẹ́ múlẹ̀, tó ń ṣe màmàmà, tó ń tẹ, tó ń wà náà. Ní ìgbà yẹn wọlé o.
Ṣé
Ṣe gbọ́.
kò sí wàhálà, ẹ ṣé gan ni.
Feel free, okay? Hafa.
Báwo ni ṣe ṣáwa okay?
Mo wà okay, ẹ ṣé mà.
Yeah, Olúwa ló lọ́pẹ́. Báwo ló ṣe rí shop tá lọ wò yẹn?
Ah, ó dáa, ó fine gan ni. Ó dáa gan.
Yeah. Ṣó wá mọ nǹkan? Ìkan nínú àwọn shops tó wà ní complex yẹn, tí ẹ ló máa jẹ́ tomato cotton.
Èmi.
Yes.
Ah, ẹ ṣé gan ma. Thank you. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o, tí yóò ní bàjẹ́ lágbára Ọlọ́run.
Olú, àmì, àmì, àmì.
I appreciate this.
Olúwa ló lọ́pẹ́.
Ah, ṣé.
Tí tọpẹ́ yẹn mo gbà yẹn wọlé. Tí ẹ ṣe máa ìyẹn ò bá mi lára mu. I do not like it at all. So yọ gbogbo ẹ máa.
Okay.
Ọ̀rẹ́ lèmi àti ẹ̀ náà. Tó bá dẹ̀ ṣe ń sọ̀rọ̀ sí mi bẹ́ẹ̀ yẹn, á máa dàbí pé òun gbé gàgà dí relationship wa.
Ah, no.
Yes, o ò ní lè free mọ́ mi, èmi náà ò ní lè free mọ́ ẹ. Ó ṣáà ní bẹ́ẹ̀ mi àti ẹ ṣe mọ̀ra.
Bẹ́ẹ̀.
Through ọ̀rẹ́ ẹ̀ tó jẹ́ ọ̀rẹ́ tèmi náà la ṣe mọ́ra. And bó dẹ̀ ṣe jẹ́ ọ̀rẹ́ ọ̀rẹ́ mi yẹn, automatically ó ti di ọ̀rẹ́ mi náà nìyẹn. Tó bá mọ̀ pé ó fẹ́ ká jẹ́ kòríkòsùn tí màá free pẹ̀lú ẹ, tí wọn náà free pẹ̀lú mi, tá a lè jọ máa sọ̀rọ̀ dáadáa, tá a jọ máa máa ṣeré, ń láti yọ gbogbo ẹ màá yẹn kúrò.
Mama change, ma change, ma.
Ẹ́
Ah, mo tún ma charge ma ma.
ó yá, sọ bó ṣe yẹ kó sọ.
Okay, ọ̀rẹ́ mi, mo ṣe ó ṣe.
Wọ́n á rí, mo mọ̀ pé with time á mú ẹ lára.
Ẹ̀wọ̀, ẹ ṣé gan ni, mo dúpẹ́ Ọlọ́run.
Olúwa ló lọ́pẹ́. And also, nípa ti ọjà tó máa máa tà, mo ti contact àwọn tí mo mọ̀ náà láti UK, láti US, wọ́n máa máa supply ẹ̀. So, oh, no problem.
Èmi nìkan tán. Ọlọ́run á san yín lẹ́san rẹ̀. Ẹ ṣáà jẹ́ ń lọ bẹ́ẹ̀, máa change, Ọlọ́run á san yín lẹ́san rẹ̀.
Ah!
Iṣẹ́ tí wàá rí. Ṣé rí o?
Irú ọ̀rẹ́ alágídí wo lọ̀rẹ́ mi yìí báyìí?
Owó ẹ̀kúnkún ní bínú. Ṣé rí oyin àti adùn tá a fi bẹ̀rẹ̀ ọ̀rẹ́ wa yìí? Ọlọ́run ò ní jẹ́ kó bàjẹ́. Agbára Ọlọ́run, ẹ ṣé gan, mo dúpẹ́.
Àmín, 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 àmín. Àmín, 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 àmín.
Agbára Ọlọ́run, ẹ ṣé gan, mo dúpẹ́.
But o máa ní láti stop. O máa ní láti stop ẹ màmá tó bá mọ̀ pé o fẹ́ kó yin àtàdùn kó wà nínú relationship wa, o lè máa ṣe ẹ fún mi kí n dẹ̀ máa pè é lọ́rẹ̀ẹ́ mi.
Máa stop. Máa stop o, máa stop ọ̀rẹ́ mi, máa stop. Á mọ́ mi lára. Máa stop. Ah, ṣé gan ni o.
Olúwa ló lọ́pẹ́.
Ah.
Owó owó kẹ́ yà kẹ́. Wà á dá ọmọ ẹ. Ìwọ̀n rẹ̀ ń tẹnu dé lẹ́nu duplex mi. Ọ̀gá ẹ̀ bá mú ìyàwó wa.
Kí ni kọ́ńtàkọ́ńtà tí mo gbọ́ tó ń sọ?
Láìsíláìsì ẹ bá mú ìyàwó wa. Èyí náà mo like yìí gan. Ẹ mọ̀ pé bí mo sì máa ń dá wà lẹ́nu géètì nǹkan dáa.
Ẹ gbà mí kẹ́, òun ẹ̀wọ̀n lẹ̀. Ṣé eléyìí jọ sẹ̀tẹ̀ lójú ẹ̀? Mo jẹ́ kí n sọ fún ẹ, kì í ṣàlejò lásán o. Ọ̀rẹ́ mi ni, ẹni àpọ́nlé ni, okay?
Mo ń kí wọn ni.
So tó bá ti ń bá sọ̀rọ̀, máa bá sọ̀rọ̀ bó ṣe máa ń bá mi sọ̀rọ̀. Is that clear? Àdìgún, ṣo gbọ́ nǹkan tí mo sọ dáadáa?
Ah, ọ̀gá mi, mo ti sọ fún yín bẹ́ẹ̀ bá ti ń pàdé gò kẹ́ ẹ máa fà lápò méjì sí.
Ó ti yé mi. Jẹ́ ká bọ̀ lọ́rẹ́ ẹgbẹ́ ẹ mọ́.
Ẹ mọ sọ yín o, ẹ mọ sọ yín o, ọ̀rẹ́ mi gidi nẹ́ẹ̀sì. Ah, tímọ́tímọ́ tímọ́tímọ́ gidi.
Ó yá, máa bọ̀ wá gbé ẹrù lọ́wọ́ rẹ̀.
Ọ̀gá mi o.
Tiẹ̀ tó ti agbádá tẹ̀ ń já kiri. Ṣé pẹ̀lú agbádá náà lè fẹ́ ṣe security?
Ah, swag ni swagalicious.
Táwọn olè bá dé gan-an máa fi wé orí.
Ó ga ọkọ ní o. Ẹ ẹ kú iṣẹ́, ẹ kú ìtọ́jú wa lọ́wọ́
Báwo? Sure.
Máa wọlé bọ̀, máa wọlé bọ̀.
àfọ ilé sọ̀rọ̀.
Ah, baby.
Padà sílé. Adékọ́lá Aláyìndé tèmi nìkan ṣoṣo.
Baby mi.
Báwo ni? Báwo ni díẹ̀?
Ṣé wàá pa?
Mo wà ókè wọ́n kọ́.
Àgbà tó lọjà ṣé wàá pa ìpè?
Sá, bẹ́ẹ̀ ni, àlàáfíà sá.
Bébí mi, àlejò tí mo sọ fún yín pé a máa ní ọ̀rẹ́.
Oh, tó ní ọ̀rẹ́
Ọdún Ayọ̀.
tó sọ. Oh, wá, kí ni orúkọ yín?
Orúkọ ẹ ló ń béèrè.
Ọdún ọdún oyin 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 sá, oyin oyin
Oyin. Ojú ń tì. Tí ẹ lè wojú yín gan.
Oyin.
oyin ni.
Wá, gẹ́gẹ́ bí ẹ ṣe gbọ́ nígbà tí ìfẹ́ mi ń pe orúkọ mi lẹ́ẹ̀kan, ó ní èmi ni Adékọ́lá Láyìndé. You're welcome.
Baby, jẹ́ kí n sáré ṣú ẹ lọ sí room ẹ.
No problem. No problem.
Mo pé a fẹ́ freshen up. Mo bọ̀ wá báyìí.
Yeah, it's true. Okay.
All right, darling.
All right, you're welcome, sister. Okay, ẹ pẹ̀lẹ́.
Oh, don't worry. Just go.
All right.
All right, darling.
Okay. Tètè lọ fi hàn mí náà tí mi sẹ̀.
Okay. Okay, turn right. About to my
Yes. Oh, darling.
Kí ló ń ṣẹlẹ̀ báyìí, Ọlọ́run ọba? Ṣé ojú mi ń tàn mí jẹ ni àbí mi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀? Oyin Adé tèmi mọ̀ tí ya wèrè. Yes. Ó ṣe kànáà dé tún confirm ẹ̀ fún mi wípé òótọ́ ni. Èèyàn burúkú ayé àtọ̀run nìyí, ìka ẹ̀dá, ìka èèyàn, òun lọ́run ṣe yín.
Òyìnlọ́lá, Òyìnlọ́lá, tilẹ̀kùn sọ́hún, tilẹ̀kùn.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ẹ wá ṣẹ́jú òṣì. Ẹ̀yin wò ṣùṣù, ẹ̀jẹ̀ ìyá Oyin Adé ní wèrè, ẹ tí ẹ̀rọ ti kúnlẹ̀ àbíyamọ, ẹ̀jẹ̀ ìyá Oyin Adé ní wèrè, àbí?
Òyìnlọ́lá, wọ́n sì ń pariwo báyìí. Òyìn sọmọdé, ọmọ wípé ìdálù níṣèlú bá a ti ń ṣe ńlẹ̀ wa, àṣà àti ṣe ilẹ̀ wa ni.
Àṣà pálapàla àti ìṣe burúkú òun wà lára yín. Wọ́n lè dá mi lójú pé ẹ̀yin pẹ̀lú ọ̀bà Balógun ẹjọ́ pawọ́pọ̀ ìgbìmọ̀pọ̀ ẹ̀dáwọ́ wù ni. Yes!
Wòmí, rárá o, rárá o. Sórí bá a ti bá lọ́wọ́ àwọn baba ńlá baba wa tí wọ́n tẹ̀lé ìdónú o. Ó ti di dandan, ẹni tó bá ṣe ohun tẹ́nìkan ò ṣe rí, dandan ni kójú rẹ̀ orí ohun tẹ́nìkan ò rí rí. Wòmí Òyìnlọ́lá, àmọ̀ràn tèmi ó gbà ọ́ ni mo fẹ́ kó gbọ́ o, kó lè ṣe ọ́ láǹfààní. Sórí balógun tó ní kó wá fẹ́ Akíntúndé, ìyá rẹ̀ kúkú nífẹ̀ẹ́ sí fẹ́ Akíntúndé. Akíntúndé ó kàwé, orí rẹ̀ pé ó lówó, fẹ́ ẹni tí wọ́n fẹ́ kó fẹ́. Ṣé o ti gbọ́? Fẹ́ ẹni tó fẹ́ kó fẹ́. Èyí tó ti ya wèrè ń tiẹ̀, jẹ́ kéèyàn máa bá wèrè rẹ̀ lọ. Àbákú báyìí láṣọ awo. Ṣé o ti gbọ́? Kọ́ tẹ̀ síbi táyé tẹ̀ sí.
Ẹ jẹjẹjẹjẹjẹ, má bàa mi sọ̀kan tí ò lọ. Ṣé bẹ́ẹ̀ ṣe wáyé yẹn ń jìyà ìrìn ọmọ ọmọdé ìgò ọmọ máa jìyà ẹ̀yẹ̀yẹ̀yẹ̀ àgbàgbà òṣì àgbàyà yìí, ẹ wò ẹ rí.
Ó ṣe díẹ̀, à ń gbòòrò mọ́ díẹ̀ lọ́wọ́ òkú. Ó ní wọn ò jẹ́ kó wọn rákìtàn lọ́jẹ̀. À ń torí èèyàn gbàwẹ̀ ń jọ̀sán. Ọ̀dà kankan mọ̀.
Ara mi ìrírí, mo rórí ológbò látẹ̀.
Ṣé ká wá sọ wípé Oyin Adé Alárẹ̀mú tí wá di Adékọ́lá Aláyìndé nílùú mi ni? Àbí owó tó máa ń pa wípé orúkọ tó bá wù ni òun là ń jẹ́ lẹ́yìn odi. Ẹ jọ̀ọ́, kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí? Orin wo gan-an ni mo fẹ́ kọ sí gbẹ̀du tó wà nílẹ̀ yìí? Ṣé kí n kọrin èròyà máa bọ̀ wá wo ni? Àbí kí n ṣe é ní mẹ́nu mọ́?
Bóyí sí ayé mi kó máa dùn lọ́bà mi ọ̀run. Bẹ́pẹ́ sàtúpa mi ọlọ́run mi yé. Bẹ́pẹ́ sàtúpa mi kó máa jò lọ.
Oyin. Ah, ẹ káàárọ̀ mà. Ṣé dáadáa lẹ sùn, ṣé dáadáa lẹ jí?
Oh. Ó dà pé mo rí pé o ti ń fẹ́ máa fàbọ̀ sísì.
Bí ti báwo?
Why tó ṣe máa kí mi bẹ́ẹ̀? Kí mi the right way.
Ó dáa. Ọ̀rẹ́ mi, káàárọ̀, ṣé dáadáa ló sùn, ṣé dáadáa ló jí?
Better. But o ti sọ dáadáa lọ́rọ̀, kó wá express ẹ̀ lóko. Ṣé wàá okay?
Mo okay.
Ah, Siri, what's up, darling?
Ẹ káàárọ̀, ẹ rẹ̀ sà.
Báwo ni? Di iṣẹ́ iná ni working from home. Ṣé o mọ̀ pé ó yẹ kó wà nílé kó ṣe máa sùn? Ìgbà tí kì í ṣe pé o fẹ́ lọ wọṣẹ́ kan.
Ẹ wò, ìgbà tí yóò ṣiṣẹ́ tèmi náà ṣe mú kan ní kí n fi yẹn ṣe gbogbo ilé.
Ó jẹ́ máa fi time tó ní nísìnyí rest. Tó jẹ́ pé nísìnyí báyìí ó yẹ kó kàn máa jẹun, kó máa sùn. Then ká máa sọ̀rọ̀ nípa business tèmi àti ẹjọ́ sọ.
Ó dáa, tí n bá ti ṣe tán, máa lọ rest, máa wá sí ibi tẹ́ni kí n wá ṣọ́ọ̀bù yín.
Definitely o ní láti wá yọjú sí mi níṣẹ́. All right, dear.
Alright, mi ní pẹ́, tí n bá ti ṣe tán màá tètè wá.
Jẹ́ kémi máa lọ. Ẹbí mi.
Kẹsì àbí?
Oh yeah, no.
No problem. Jẹ́ kí n gbé bàjẹ́.
Hey, wo family ẹ̀ kankan ò ṣáà gbọ́dọ̀ wá ní sí because tó máa rí eléyìí báyìí, wọ́n máa ní mo ti ṣẹ̀fọ́ fún ẹ.
Fi wọ́n sílẹ̀.
Ó rí pé perfect gentleman lọkọ mi.
Honestly.
He's so loving.
Of course.
Yeah, I know, I know, I know.
Thank you, Jare.
Oh gosh, you're so sweet. You're romantic. The best husband in the whole.
Ó ti gbájú.
Oyin Adé Alárẹ̀mú.
Oyinlọ́lá Alájọkẹ́ mi.
Alárẹ̀mú tèmi.
Ẹyẹ méjì kì í jàṣà. Wọ́n ní fẹ́ lómi ṣe. Ẹyẹ méjì kì í jàṣà.
Alárẹ̀mú. Mo tiẹ̀ kọ́kọ́ bẹ yọ̀, kọ́kọ́ bẹ dùnnú wípé òrógùn nǹkan tó ń jẹ́ wẹ̀rẹ̀ nínú ilé ayé ẹ̀ mọ́.
Oyinlọ́lá, mi ò yá wèrè.
Irọ́ ni.
Tí kò bá nídìí, iṣẹ́ ò kì í dédé ṣe.
Nǹkan tí ò yé mi gangan ni wípé kí lẹ̀ṣẹ̀ mi, kí ló mú mi fún? Ṣé èèyàn kì í pẹ́ lẹ́nu iṣẹ́? Mo pẹ́ dé láti ibi tí mo ti lọ iṣẹ́ ni. Kí ni nǹkan tó tán?
Sinmi àròyé, sinmi àròyé. Wò mí, ó ti wọ̀ ọ́, ó ti wọ̀ ọ́. Wọ́n bá ní kéèyàn má kàgbákò, ó ti kò báyìí. Bẹ́ẹ̀ ni.
Kí ló jẹ́?
Torí wọ́n ti dúnrún mọ́ ẹ.
Kí ni mo ṣe bàbá?
Ìgbà mọ́ yé tó jọ mọ́. Sórí ohun tí mo fẹ́ sọ fún ọ báyìí kó o láti kó o gbọ́. Ọ gbọ́. Torí bí Balógun àtàwọn ẹ̀mẹ̀wá rẹ̀ bá ti dé báyìí, wọ́n ní kí n bẹ́gi fún ọ ni o. Orí ìyá rẹ̀ bá ọ ṣe, wọn ò tí ì fẹnu bàṣẹ lónìí.
Mo dáràn, mo dáràn, kí ni mo ṣe fún Balógun?
Sórí gbogbo ohun tí mo bá sọ fún ọ pé kó máa ṣe tí wọ́n bá ti ní kí n ṣe ni kó yá máa ṣe o. Kó bẹ̀rẹ̀ sí í ṣe bẹ́ẹ̀ kán lè rò wípé iṣẹ́ ti dáhùn láàrẹ̀.
Ní kó máa ṣe o, n bá ní kó jó lọ, kó yá máa jó lọ. Ṣé o máa bá àwọn eléré orí ìtàgé tí máa ṣe? Kí wọn náà yá fọgbọ́n sí kó máa ṣe.
Lẹ́sẹ̀ mi.
Rọra fi Oyinlọ́lá lẹ̀ o. Jẹ́ kó Oyinlọ́lá rọra máa lọ ẹ̀. Ọgbọ́n Akíntúndé ní ń fẹ́ Oyinlọ́lá. Ẹlẹ́dàá rẹ yóò pèsè aya tirẹ̀ fún ọ. Ò ní kàgbákò o gbọ́. Ṣé o ti gbọ́ ohun tí mo sọ fún ọ?
Mo ti ṣe torí tí Balógun ṣe plan gbogbo játijàti fún mi.
Máa tú, máa tú.
Ó dẹ̀ mo ti gbọ́ ẹ ṣe.
Ọ̀sán kan òru kan ni mo kúrò nínú ìlú yìí tí mo wá sí ibi tí mo wà yìí. But kò sí ará, kò sí ọ̀rẹ́. Àtìgbà yẹn ni mo ti bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ akólẹ̀. Ìgbà tó wá dọjọ́ kan tí mo ṣiṣẹ́ lọ.
Múùfù jáde.
Ejò, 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 ẹ má ṣe mí léṣe.
Ó yá kó rìn síwájú jọ, kí ló ṣe yẹ? Ilẹ̀ jáde, ilẹ̀. Má ṣòṣì o, tó rí abẹ́ ṣeré ni.
Wà sórí ẹ yìí ni. Ṣé o rò pé mò ń bẹ ṣeré ń bí báyìí ni? Ọ̀gbẹ́ni, ó yá, gbogbo nǹkan tó wà nù bàjẹ́, ó yá bẹ̀rẹ̀ sí tú.
A ṣeré bí o kò máa tó ṣe o, sórí tó bá ti gbé nǹkan tó wà lọ́wọ́ tìyẹ́ lẹ̀ tó ti gbé lẹ́tàn, èmi ṣẹ̀ máa rùn nǹkan tó wà lábẹ́ tèmi máa rùn mú ẹ. Kó mọ̀ yẹn o, tó bá lọ tó bá ṣe yàmàyàmà, láì pé nǹkan mú ẹ.
Ẹ má gbé gbogbo ẹ lọ. Ẹ má gbé.
Ṣé kúkúrú mi ni ò bá lẹ́rù ni? Kí ló ṣe yẹ? Tí bá rùn nǹkan tó wà lọ́wọ́, tí bá rùn mọ́ ẹ lórí, o máa Ọ̀gbẹ́ni wa máa kásítà má jẹ́ kí inú bí mi o, ṣó wà ókè ṣá.
Ẹ má gbé gbogbo ẹ lọ. Ẹ má gbé gbogbo ẹ lọ.
Wọ́n máa yà yín olórí ọ̀rọ̀
Ọ̀gbẹ́ni jọ́jọ́ nu ṣe.
wọ́n rí yín, ayé yóò ní dá ẹgbẹ́ olórí burúkú sísá ẹ wá, kí ló dé, kí ló dé, báwo ni irun ṣe ṣe?
Ejò, ejò, ẹ má yẹ ká sọ̀rọ̀ bíbẹ̀, ejò, ẹ mú mi kúrò bíbẹ̀, ejò. Ẹ má yẹ ká gba abẹ́rẹ́ ibẹ̀ lọ́gbà.
Wọn ò lè padà wá mọ́ ojú ọ̀nà rẹ, ọ̀nà bíbá yìí ibi táwa ń dalẹ̀ sí. Ó dà, ẹ má rí, ẹ gbà ẹ gbà ẹ pẹ̀lẹ́.
Ẹ jẹ́ kí n gbá bíbẹ̀.
Látìgbà náà ni màmá tó bí Jádesọ́lá àti Jádesọ́lá fúnra rẹ̀ náà ti rí mi gẹ́gẹ́ bí olóore wọn. Wọ́n dẹ̀ mọ̀ wípé mi ò ní ẹnì kankan tó lè jẹ́ olùrànlọ́wọ́ fún mi. Báyìí ni wọ́n ṣe gbà mí tọwọ́ tẹsẹ̀ tí wọ́n help me. Láti bẹ̀ lọ ni ìfẹ́ ti bẹ̀rẹ̀ sí ní develop láàárín mi àti Jádesọ́lá. Ṣùgbọ́n lọ́jọ́ tí mo gbọ́ wípé ìwọ náà ti ṣe ìgbéyàwó pẹ̀lú Akíntúndé ọmọ Balógun, ọjọ́ yẹn ni mo gbà fún Jádesọ́lá láti jẹ́ adé orí ẹ̀.
Ìgbéyàwó tí mo ṣe pẹ̀lú Akíntúndé ọmọ Balógun, òun ló gbé mi dọ́gbẹ́ ẹ̀wọ̀n. Nígbà tí mo mọ̀ wípé bàbá Balógun àti àwọn ṣìkà àwọn méjì náà pàdé àpòpọ̀ tí wọ́n yẹ ẹ ní wèrè. Òun ló jẹ́ kí n fọ́nkọ́ mọ́ Akíntúndé ọmọ Balógun lórí lọ́jọ́ ìgbéyàwó.
Lálẹ́ ọjọ́ ìgbéyàwó pààyàn.
Mi ò pààyàn. Àmọ́ bá ṣe ń sọ yìí, kò jẹ́rú ayé, kò jẹ́rú ọ̀run. Kókó nǹkan ló ṣe káàkiri. Ọ̀rọ̀ tí mo dá yìí ló padà gbé mi dọ́gbẹ́ ẹ̀wọ̀n. Alárẹ̀mú tèmi nìkan. Ojú mi, mo lọ sẹ́wọ̀n nítorí títí ẹ̀. Mo ti lọ ṣẹ̀wọ̀n, mo ti dé báyìí. Kí ni tèmi wá fẹ́ já sínsìn? Alárẹ̀mú mi.
Alájọkẹ́, tí ẹ ò lè já sófo láéláé. Alájọkẹ́.
Afẹ́fẹ́ ìfẹ́ ń jà, màmá jò gbé wa lọ. Ọ̀rọ̀ mi dọ̀rọ̀ ẹ, ìwọ olólùfẹ́ mi. Ìjì ìfẹ́ máa rè o, kó má má gbé wa lọ.
Irọ́ ni. Ọ̀rẹ́ mi, ṣé kí n má tọ́ ẹ̀? Tí n bá ti dé ṣọ́ọ̀bù ẹ̀ báyìí, kámi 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 lójú mi máa ń ṣe. Ó máa láì pé kí n kàn kó everything kí n máa kó lọ ni.
Wo máa kó lọ, máa kó lọ, máa kó lọ, máa kó lọ. Ó jẹ́ ìrẹ́ kò ní jẹ mí lówó.
Ah, okay, good, good. Àwọn bags tí mo fẹ́ gangan ló wà níbí.
Àwọn taṣẹ ẹ̀kọ́ dé yẹn lélẹ̀.
Ah, wàá ṣeré, ó sọ fún mi. Ó sọ fún mi kó tí láwọn nice bag. Ah, eléyìí gangan ni mo fẹ́. Eléyìí ni mo fẹ́.
Máa mú. Mo mọ̀ pé àsanwó ẹ̀bọ̀, ṣé o mọ̀ pé nǹkan tí mo pè ẹ́ wá síbí báyìí fún kọ́ nìyẹn?
Of course.
Àtìgbà tó ti dé, kò mú èyí kò mú tọ̀hún, òun ló ṣà ń ṣe ẹ́.
Má bínú ọ̀rẹ́ mi. Wo, kí ni nǹkan tó torí ẹ̀ pè mí gangan tó fi Ní kí n máa bọ́ sínsìn fún rí mi. Kí ló ṣẹlẹ̀?
Ọba ńlá lọ́lọ́run, ìrètí ọjọ́ pípẹ́, finally Ọlọ́run ti dá mi lóhùn.
Àbí o ti lóyún?
Ah! Sórí reason tó ṣe jẹ́ pé mi ò lè fi ẹ́ sílẹ̀ láéláé, because èmi àti ẹ a máa jọ ń wà in sync all the time. Wo bó ṣe jẹ́ nìyẹn o.
Oh my God, congratulations!
Thank you, thank you.
Wow!
Hospital tí mo lọ, ibi ẹ̀ lọ́n ti ṣàyẹ̀wò fún mi, òun ló jẹ́ kí n rí àrídájú pé lóòótọ́ ó ti débẹ̀.
Ọlọ́run ò ṣe o, Olúwa mo dúpẹ́ o, ọ̀rẹ́ mi, mo kàn sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni. Gbogbo wàhálà tó ń face láti jẹ́ ọ̀rẹ́ mi, ó deserve ẹ̀, ìwọ kọ́ ló yẹ kó oníṣòro rárá. Torí pé eléyìí jú àánú nìyẹn. Ìwọ náà wò, òyìn láti mú wá báyìí, ó mọ́rí from nowhere, ó gbà sílé, òun tọ́jú ẹ̀ gẹ́gẹ́ bíi family ẹ̀, ó dẹ̀ mẹ́yẹ tó ṣú, ó dẹ̀ complain. Tí ọmọ yóò bá lanu, ó ṣàdúrà fún ẹ, any day kó máa pray fún ẹ.
Ọdún Ayọ̀, ṣó fẹ́ gbọ́?
Yes, mo fẹ́ gbọ́.
Ká sọ tòótọ́, ṣó wá rí Oyinlọ́lá tó mẹ́nu bà yẹn? Ká má parọ́, ká mú tẹ̀gàn kúrò. Ah! Oyinlọ́lá ní oyin lára. Ah! Bí Oyinlọ́lá ṣe gbé ẹsẹ̀ wọnú ilé mi báyìí, lọ́gán báyìí, everything dẹ̀ bẹ̀rẹ̀ sí máa lọ dédé. Ó kàn bẹ̀rẹ̀ sí máa tó oyin lánìí. Gbogbo ilé mi di oyin, gbogbo shop mi di oyin, everywhere tí mò ń lo oyin ni. Inú mi dùn o, ìwọ gan ló yẹ kí n máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ tó gbérú èèyàn bẹ́ẹ̀ yẹn pàdé mi. Ah! Máa wá jó Oyinlọ́lá lójú fún nǹkan tí Oyinlọ́lá ṣe. Máa mú Oyinlọ́lá jáde sọ́la.
Mo fẹ́ mú Oyinlọ́lá jáde sọ́lá. Ah! Ah! Ọ̀rẹ́ mi, nǹkan tí mo fẹ́ gangan nìyẹn. Mo fẹ́ kó bá mi mú jáde sọ́lá. Mo fẹ́ kó mú Oyinlọ́lá wọnú ọlá. Mo fẹ́ kó bá wọn ọlọ́lá jayé. Mo fẹ́ kó bá wọn rìn, kó bá wọn jẹun, kó bá wọn mu. Ọ̀rẹ́ mi ò ṣe é. Thank you.
Ṣé wàá rí? Ìwọ gan ló yẹ kí n máa dúpẹ́ lọ́wọ́ ẹ pé o múrú èèyàn bẹ́ẹ̀ yẹn, o mú pàdé mi, òun jẹ́ kó wá fi oyin sínú ayé mi. Wo ṣé wàá mọ nǹkan mi ìfẹ́ sọ fún ẹ tẹ́lẹ̀ àti báàgì o, nǹkan mẹ́ta, anything tó bá ti wọ̀n mú mẹ́ta ọ̀n mi.
Lọ́fẹ̀ẹ́ kí mo fara mi.
Ah ah.
Ọlọ́mọ yẹ kó jẹ gbèsè.
Yeah, it's true. Wọ́n lé mi tẹ́lẹ̀ o.
Oh. Yeah. But ṣo like ilé ṣá?
Tó bá yẹ blue, ó mọ àwọn nǹkan tó fine gan. Ó máa mọ nǹkan tó nice dáadáa.
Yeah, mo dẹ̀ mọ nǹkan tó máa ń sùn tẹ̀. Ṣé o nífẹ̀ẹ́ sílẹ̀?
Blue lélẹ́yìí.
Yeah. Mo mọ̀ pé blue ni favourite colour yẹn náà, but a máa change colour yẹn o.
Ah, ó dá nǹkan tó nice mọ̀.
Báwo mo ṣe ní mọ̀ nǹkan tó fit ẹ̀? Ṣé wọ́n kọ́ ni? Ah! Oyin!
Yes.
Are you okay? Kí ló ṣẹlẹ̀?
Yes, I'm fine. Mo ti fẹ́ wá jókòó tẹ́lẹ̀ ní wọ́n rí pé ẹ bí sí lọ́wọ́.
Ọ̀ọ̀, ò fọ́ ni. Ṣáwa tá à ń wo TV. Wo fíìmù tá à ń wo gan àti gbàgbé ẹ̀.
Yes.
Mo ti rí pé TV náà lè wò.
TV là ń wò then à ń choose styles náà for couple.
Mo ti rí.
Ó láwọn nǹkan kan tí mo fẹ́ bá get, so mo fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo máa ń surprise ẹni, but with time mo realize pé àwọn nǹkan mìíràn tí mo máa ń rà fún tí kò kí n like, so mi ì tiẹ̀ ní gbogbo surprises yẹn, mo ti fi yẹn sápá. Fíìmù tá à ń wò gan àti fi sílẹ̀ látẹ̀kọ́ tí bá ti wà lẹ́gbẹ̀ẹ́ báyìí, mi ì lè wo fíìmù kan láti bẹ̀rẹ̀ dé end. You're such a sweet distraction. Oyin, ó tiẹ̀ láwọn styles aṣọ kan tá à ń wò the
Yes.
Yes.
right one láti pick, ṣé ìwọ náà wá bá wa wò?
Ah, no, mo fẹ́ ṣe nǹkan lórí íńtánẹ́ẹ̀tì ní. I'll use the opportunity to.
Okay, no problem. Hey, that reminds me.
Okay.
Event ta ní ní weekend yìí.
Oh, yeah.
Ṣé o believe àwọn people yẹn ò máa ṣọṣá? Wọ́n sọ káwọn èèyàn complain pé owó aṣọ yẹn ti pọ̀ jù àná pé so wọ́n kàn fẹ́ wọ́n kàn mú colours.
Oh, ìyẹn dà. Ah, ìyẹn better.
But èmi ò dá wọn lóhùn. Èmi àti àwa ní ṣe Mr and Mrs. Ah, mi ìṣẹ̀rí, so mo ti lọ sọ́jà, mo ti mú àwọn nice fabrics tó yẹ pé ó máa suit àwọn méjèèjì, ó ti yẹ.
O ti lọ sọ́jà.
Yes now, Mr and Mrs.
Oh, okay. Yeah. Oh, Mr. and Mrs. O ti lọ sọ́jà.
Yeah. Yes now, Mr and Mrs.
Oh, okay.
Actually, ọ̀dọ̀ mi ni mo ti mú fabric obìnrin yẹn, but títọkùnrin yẹn mo get because wo ò lè wáṣọ oníhò bẹ́ẹ̀ yẹn, so mo get something very similar.
And this particular event, méjì máa dá stand out ní event yẹn ni.
Really?
Yes, but this time around, there is a new rule.
Kí
O ní ṣe bí ti tẹ́lẹ̀ tó jẹ́ pé tá bá ti wà ní event, wàá máa lọ máa kí everybody. Ẹgbẹ́ mi báyìí ló máa wà all through.
kí n wojú èèyàn mí náà tẹ́lẹ̀.
Ẹ ò kí n wojú èèyàn mi, but the last time ó ti gbàgbé. Ah, tó fi ń wo babe kan báyìí.
No. Èmi.
Mo ká ẹ ò lè deny gan, wá sọ fún mi ó ní pé irun ẹ̀ ló ń wò ní pé òun wò pé irun yẹn ó máa fi tèmi ju ẹni yẹn lọ.
Ah!
Má parọ́, jẹ́wọ́, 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 jẹ́wọ́.
No. Ah, kí la sọ, kí ló ṣe báyìí? Stop it, stop.
Ó yá, jẹ́wọ́.
Wait, pé.
Ṣé irọ́ mo pa àbòtọ̀?
Ah, no.
Jẹ́wọ́, jẹ́wọ́, jẹ́wọ́.
No.
Ó parọ́, máa gé tiẹ̀ jẹ́, máa gé tiẹ̀.
Má gé mi létí pé báyìí.
Ó parọ́, ó yá, àgbẹ̀ kò parọ́.
Ok, mo ti gbọ́.
Ó parọ́ jọ, ó parọ́, máa dì pẹ̀lú ẹ̀. Ṣé ó yá sọ pé ó parọ́?
Mo parọ́.
Ó ti wọ́n pé ó parọ́.
Ọ̀rẹ́ máa ti lọ.
Oh, ah, oyin, ó ti lọ. Wo, so nísìn báyìí bí mo ṣe ń sọ. This, are you okay?
Yeah.
So this event, o ò ní wo any other person.
Baby,
Ẹgbẹ́ mi báyìí ló máa wà, bí handbag ló ṣe máa jẹ́.
jẹ́ káwa náà wọlé ká lọ sùn.
Ká lọ sùn, ó yá jẹ́wọ́, gbogbo mo ń ṣe báyìí, ó fẹ́ ká lọ sórí bẹ́ẹ̀dì ní jẹ́wọ́.
A máa ṣe ìtókù lọ́la. No.
Jẹ́wọ́.
Fóyin sí ayé mi kó máa dùn lọ. Fóyin sí ayé mi Ọlọ́run mi. Fóyin sí ayé mi kó máa dùn lọ. Kó máa dùn lọ títáyé ráyé. Fóyin sí ayé mi kó máa dùn lọ. Fóyin sí ayé mi Ọlọ́run mi.
Baby, ìgbà mẹ́ta ni ìgbà ẹ̀dá láyé. Ìgbà òwúrọ̀, ìgbà ọ̀sán àti ìgbà alẹ́. Ṣùgbọ́n mo nígbàgbọ́ wípé ní gbogbo ìgbàkigbà tó wù kí ayé lè wà, báyé bá ń yí lọ, tí ayé bá ń yí bọ̀, ìfẹ́ wa ò ní dúró. Kódà kí ayé máa kú yìírírírírí, ìfẹ́ wa ò ní yẹ̀.
Oyin adé tèmi nìkan. Ṣòtìrì, tó bá kúràwọ̀ kan lójú ọ̀run, èmi àti ẹ̀ la jọ ń lọ. Nítorí wípé ikú nìkan ló ń já mọ́ lẹ́yìn ọkàn. Yes.
Èmi kan.
Fóyin sí ayé mi kó máa dùn lọ. Kó máa dùn lọ títáyé ráyé. Fóyin sí ayé mi kó máa dùn lọ bà mí ọ̀run. Pẹ́pẹ́ tá tún pa mí Ọlọ́run mi.
Ẹ ṣé o, ẹ ṣé o, ọ̀rẹ́ mi.
Ẹ ṣé gan ni o, bá mi tún bá mi dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ o. Bá mi sọ fún ọ̀pọ̀ ṣé o.
Oyinlọlá, o ní láti dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ wo ibi tó dé yìí, fi ọkàn ara ẹ̀ balẹ̀, o ò ní problem kankan rárá, ṣó ti gbọ́? Àbí kí ló ní mo wí, ọ̀rẹ́ mi?
Ṣé di ọpẹ́ iná ló ṣe wà ní? Orun òfófó ń ṣẹ́, òní kò jẹ dáadáa. Ṣé kò yẹ kó ti mọ̀ pé á jẹ ju ibi tó rán lọ? Má worry.
Ọ̀rẹ́ mi, mo tiẹ̀ jẹ́rìí ẹ̀, mo trust ẹ. Èmi náà rí gbogbo nǹkan tó ti ṣe fáwọn èèyàn, mo dẹ̀ mọ̀ pé èèyàn gidi ni ẹ́. Ó kàn jẹ́ pé nítorí Lọlá yìí, mo ní láti tẹnu mọ́ dáadáa fún ẹ ni. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún ẹ, ṣó ní bó ṣe wo yìí, ojú ẹ ti rí tó. Ah, ọ̀rẹ́ mi, ojú ẹ rí. Ìdí nìyí tí mo ti ṣe ń kí ẹ pé kó jọ kó bá mi tọ́jú ẹ dáadáa.
Ojú ayọ̀. Bóyá kí n yọ shade ojú mi, kémi àti ẹ ká lè jọ máa wọra wa lójú. Ṣó fẹ́ gbọ́? O ní ìdá ti bẹ̀ mí. Immediately tí mo rí, spirit mi ó rọ̀ mọ́ tiẹ̀, spirit mi welcome ẹ̀, spirit mi gbà wọlé, so there is no problem whatsoever.
Ṣé gan ni, thank you.
So you don't need to talk too much.
Ṣé ọ̀rẹ́ mi, thank you. Ṣé ti gbọ́? Ṣọ́kọ̀ ti balẹ̀ sí.
Ọkọ mi ti bá.
Oh, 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 oh. Yeah, yeah, yeah. Oh, yeah, yeah.
Akíntúndé.
Inú fà mí sùn.
Inú rùn mí náà.
Inú fà mí sùn. Mami.
Kí ló dé? Inú ń rún ẹ náà.
Daddy. Daddy, ṣé kò ń ṣe iyọ̀ tí mo fi sínú ọbẹ̀ ló pọ̀ jù báyìí? Iyọ̀ tẹ gbé sí ẹ̀yìn fíríjì tẹ tọ́jú síbẹ̀ tẹ máa ń ṣe àà sílẹ̀ mẹ́ta. Òun lèmi náà gbé gbà tí mo rí pé iyọ̀ ò dùn ọbẹ̀ yín. Iyọ̀ ò dùn.
Mo fọwọ́ ara mi ṣe ra mi. Májèlé tí ò lẹ́rọ̀. Akíntúndé, ó ti pa mí.
Daddy, daddy, gbogbo yín kú. Daddy, ẹ má kú o, ẹ má kú, èmi máa ṣe party o. Máa pẹran tí máa jẹran, máa ṣe party o. Everybody ló máa jẹ, èmi fúnra mi gan máa jẹ, èmi máa jẹ tó jù bẹ́ẹ̀. Orí ni máa jẹ. Ibi iyọ̀ ọdún oúnjẹ wọn ni mo dẹ̀ fi sí.
Ẹ̀yin ayé la fẹ́fẹ́ tí ń fẹ́ tí gbóná mọ́ni lára. Ayé tí ń jà tí ń gbéni lọ. Ó borí ohun gbogbo. Ìfẹ́ làkọjá òfin. Ikú wa àjọkú, àwẹ̀ wa àjọgbà o.
Olólùfẹ́ mi, aya mi. Olólùfẹ́ mi, aya mi.
Olólùfẹ́ mi, ọkọ mi.
Báyé bá ń yí lọ tó ń yí bọ̀.
Ìfẹ́ àwa yóò dúró.
Nǹkan tí wọ́n fi ṣayé lọ́wọ́ ni. So, òróró ni. Inú òtútù báyìí òun ló dájú. Òróró lélẹ̀, ó máa ń lé òtútù dànù ni. Baby mi,
Yes, really.
mo miss ẹ gan.
Èmi náà miss ẹ.
Oyinlọ́lá mi.
Yes, Oyin Adé mi.
Olólùfẹ́ mi, aya mi.
Olólùfẹ́ mi, ọkọ mi.
Olólùfẹ́ mi, aya mi.
Olólùfẹ́ mi, ọkọ mi.
Báyé bá ń yí lọ tó ń yí bọ̀,
Ìfẹ́ àwa yóò dúró. Báyé bá ń yí lọ tó ń yí bọ̀,
ìfẹ́ àwa yóò dúró.
Ìfẹ́ àwa yóò dúró. Ìfẹ́ àwa kò ní yẹ̀. Ìfẹ́ àwa yóò dúró.
Ìfẹ́ àwa kò ní yẹ̀. Ìfẹ́ àwa yóò dúró. Ìfẹ́ àwa kò ní yẹ̀.
Nítorí pé àti fi Ọlọ́run ṣe gbẹ́kẹ̀lé wa, ìfẹ́ àwa kò ní yẹ̀.
Olólùfẹ́ mi, aya mi. Olólùfẹ́ mi, aya mi. Ìfẹ́ àwa yóò dúró.
Fóyin sí ayé mi kó máa dùn lọ. Fóyin sí ayé mi Ọlọ́run mi. Fóyin sí ayé mi kó máa dùn lọ. Kó máa dùn lọ títáyé ráyé. Fóyin sí ayé mi kó máa dùn lọ. Fóyin sí ayé mi Ọlọ́run mi. Fóyin sí ayé mi kó máa dùn lọ. Kó máa dùn lọ títáyé ráyé. Ìfẹ́ làkọjá òfin.
Àwẹ̀ wa àjọgbà o. Ọ̀rọ̀ wa ó di gbígbí fa ìkàrà wọn tẹ̀lé. Ikú wa àjọkú, àwẹ̀ wa àjọgbà o. Ọ̀rọ̀ wa ó di gbígbìn fà ìkarahun àtẹ̀lé.
Mo ní láti máa farapamọ́ fún mi mọ́. Orí mi àti tó ju gbogbo eléyìí lọ. Níwọ̀n ìgbà tó jẹ́ wípé táyé bá ń yí lọ tó bá ń yí bọ̀, ìfẹ́ wa kò ní dúró. Ìfẹ́ mi àti ẹ kò ní yẹ̀. I still love you. Ọlá, I'm sorry. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ẹjọ́ mi kọ́, kápá pé bọ́lọ́run ṣe kọ́ ni. But I miss you.
Yóò ọjọ́ wa títí láì yára wa. Ìfẹ́ wa ò ní ṣá rárá rárá o. Ọjọ́ wa títí láì yára wa.
Ọ̀gá mi káàbọ̀.
Ìfẹ́ wa ò ní bó báyé bá ń jáyé.
Ẹ̀yà bàbá ìjọba ọ̀gá mi nù.
Wájú mi ojú ẹ, ìwọ olólùfẹ́ mi. Afẹ́fẹ́ ìfẹ́ ń jà, màmá jò gbé wa lọ. Ọ̀rọ̀ mi dọ̀rọ̀ ẹ, ìwọ olólùfẹ́ mi. Ìjì ìfẹ́ máa rè o, kó má má gbé wa lọ. Ṣé bí ìwọ lóyún tó ń bẹ nínú ayé mi? Dákun òwe, jẹ́ kó máa dùn lọ. Torí pé wọ́n níyọ̀ ayé mi ò ìfẹ́.
Ìyàwó ẹ káàbọ̀.
Màmá jẹ́ kí jì mí ṣá rárá rárá o.
Ó tiẹ̀ ní tí mo fẹ́ sọ fún yín kan tẹ́lẹ̀ pé.
Oyin. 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 Ah, ọ̀rẹ́ mi. Káàbọ̀. Wo nǹkan tí mo rí. Wo. Oh my God. I said, wow. Mi lè believe it. Thank you. Ó ti bọ́ sí. Ah, mi ti expect kó lè bọ́ sí ní time yìí at all. You're so lucky. As in good luck kan wà lára ẹ left, right, center, everywhere. So lọ́rọ̀ kan báyìí, o ti dẹ́ni tó ní shop nìyẹn o. Ọjà ẹ tuntun ti dé as in so fast, earlier than expected. Ọlọ́run ti sọ pé ó ti tó time tí ìwọ náà máa bẹ̀rẹ̀ shop ẹ nìyẹn o. And ibi tó wà yẹn, ibi tó ajé ti máa máa wá dáadáa ni.
Ìwọ náà kàn ní tí pè mí látẹ̀kọ́ ni, kí ló ṣẹlẹ̀ gan? Torí tiẹ̀ náà kọ́ ni mo fi sábọ́ mi, kí ló ṣẹlẹ̀?
Títorí tí náà mo ṣe torí ẹ̀ náà mo ṣe ń tẹ̀sí ẹ pé kò ní sùúrù.
Ẹ kí ni? Wà jẹ́ kórìí ẹ pé o, kí ló fa gbogbo rubbish yẹn fún? Torí tiẹ̀ náà ni mo fi ń bọ̀ náà.
Ẹ ṣèbí èmi náà mo pè ọ́. Sọ àrí àti kọ́ọ̀lù o àti tẹ́ẹ̀sì kò sí èyí tó wúlò mọ́ bẹ́ẹ̀. Ó wàá máa lọ.
Bóyá owó yẹn, owó
Owó kíni? Owó sẹ́tà àti ìṣe. Ọmọ ọlọ́jì mo mọ̀ ṣe bọ́yàn ọmọ ṣe rádaràda yanu.
báwo ni màá ṣe máa lọ? Wo mi ìfẹ́ yẹn o, mi ìfẹ́ yẹn, owó mo nídìí owó mi lọ lọ sí
Kí ni ṣe ọ wá máa lọ wá máa lọ wá náà. Ọ̀gá fọ́sẹ́ mọ̀ lọ mọ̀ lọ mọ̀ lọ mọ̀ lọ mọ̀ lọ. Àmọ́ pàdé àmọ́ pàdé. Wọn kò bá dé ibi. Ó di kọ̀ǹgbẹ́ ebòjì ìdí
Jáde Sọ́lá, ò ṣe é, ó ṣe é, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ọmọ mi ń ròyìn fún mi gbogbo oore tó ṣe fún Ọlọ́run á san ìwọ náà lẹ́san lágbára Ọlọ́run. Ó ṣe lágbára Ọlọ́run ò ní wá àánú tì. Aláàánú wà ní jìnnà sí ẹ. Sórí gbogbo oore tó ti ń retí báyìí tó ò tí ì rí lágbára Ọlọ́run, Ọlọ́run á bá mi ṣe fún wọn náà. O ò ní dààmú, ò ní rí wàhálà. Àárín ìwà àtọdún ayọ̀ kò ní bàjẹ́. Àtọyìnlọ́lá ọmọ mi ẹjọ́ máa láṣẹ pẹ́pẹ́pẹ́pẹ́. Ah, ó ròyìn ẹ fún mi. Ó ròyìn ẹ fún mi, ó ṣe gan. Kódà kó tiẹ̀ tó ròyìn gan, èmi gan ti rí nǹkan tó gbé wálé. Tínú mi bínú mi ṣe wá ń dùn ìlágbára inú Ọlọ́run á dùn sí wọn náà. Ó ṣe gan. But a máa mọra jù báyìí lọ, kò ń sọ̀rọ̀ orí fóònù nìkan, èmi àti ẹ a jọ máa ríra wa báyìí láyọ̀ àtàlàáfíà, ṣùgbọ́n ó ṣe. Mo náwọn àdúrà kan tí mo tún fẹ́ gbà fún ẹ because n tó ṣe fún mi ó dùn mọ́ mi nú. Bẹ́ẹ̀ ni. Ok, ó ṣe o, ṣé mo dúpẹ́. Ah, ọmọ òun ṣèèyàn o, ohun ẹ̀ wá tutù lórí fóònù pẹ̀sì. Bí ọba tẹ̀ tí ń gbóhùn ẹ̀ báyìí, á ti mọ̀ pé ọmọ gidi ni.
Màámi, àmọ́ wàhálà wà o.
Kí ló ṣe? Wàhálà.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Wàhálà gidi wà.
Wò, wàhálà yòówù kó wà, á lọ sọnù ilé. Ṣé o ti ráwọn èké àdúgbò? Ìgbà tó ti gbé mọ́tò ìdè wọ́n ti ń ranjú, wọ́n ń ranjú. Wo ọkọ mi, jọ torí Ọlọ́run àní rí wàhálà. Já lọlé, já lọlé, já lọlé.
Màámi, Oyin Adé ò máa ń ṣọlẹ̀. Ó mà ní bọ́rọ̀ máa ṣe rí.
Ẹ jọ̀ọ́, báwo lọ̀rọ̀ ṣe jẹ́ o?
Oyin Adé ò ṣọlẹ̀, màámi.
Oyin Adé ò ń ṣolè. Láyé láyé mi ò lè gbà. Ṣé ọmọ tó ti tó jẹ́ pé gbogbo èèyàn ló mọ̀ pé olè ni, tó ń jalè, tí gbogbo èèyàn mọ̀, ìyẹn ló wá fẹ́ sọ fún mi pé o fẹ́ fẹ́ padà? Láyé láyé o, mi ò lè gbà o, mi ì dẹ̀ lè fọwọ́ sí i.
Màámi, Oyin Adé ò kì í ṣọlẹ̀ o. Ó mà ní bí ọ̀rọ̀ máa ṣe rí. Oyin Adé mi tèmi mọ̀ kó ń jalè, kò kì í ṣọlẹ̀.
Tó bá tiẹ̀ wá rí bẹ́ẹ̀, jẹ́ ká aláwòkún máa bá tiẹ̀ lọ o. Jẹ́ kí aláwòkún máa bá tiẹ̀ lọ, ẹnu ayé lẹ́bọ. Gbogbo èèyàn ló mọ̀ pé ti ya wèrè, kò sẹ́ni tí ó hàn pé ní gángan gan ni. Jọ̀ọ́ torí Ọlọ́run, tó bá tiẹ̀ wá di ọjọ́ kan tí nǹkan ẹ̀ wá jẹun yọ, àbó mọ̀ pé kò ń tán lára wèrè kó má kú gángan gan ni. Tó wá mú nǹkan tó fi gún ẹ tàbí tó ṣí ẹ léṣe, jọ ta ló fẹ́ kí n pè?
Màámi, èyí tó pọ̀ kò yé yín o. Oyin Adé alárẹ̀mú tèmi kò kí ń ṣe wèrè o. Ẹ wò, mo fi Ọlọ́run búra. Kò yá wèrè, kò sí nǹkan kan tó ṣe.
Oyin Adé ò ya wèrè.
Nǹkan tí mo sọ fún yín òótọ́ ni. Kò sí nǹkan tó ṣe alárẹ̀mú mi.
Kò sí nǹkan tó ṣe.
Irọ́ kọ́ o.
Àwo ṣe kà sọ̀rọ̀ fún mi ń bùlà.
Bọ́rọ̀ ọ̀hún ṣe rí gẹ́lẹ́ lóyinlọ́lá ọmọ rẹ̀ ṣe sọ fún ọ. Àdàbí ọgbọ́n ni. Ọ̀pọ̀ òjò ló ti rọ̀ látọwọ́ Balógun sáwọn èèyàn nílùú. Ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fi mọ́.
Bàbá, ṣé pé lóòótọ́ ni wípé téèyàn bá ń yọ́lẹ̀ ta, ohun burúkú á máa yọ̀ṣẹ̀? Ó ya èmi náà lẹ́nu nígbà tí mo gbọ́ irú ikú tó pa Balógun.
Kàyéfì kankan ò sínú èèyàn. Ìgbà tí èèyàn bá fi wí kà báyìí ni wọ́n fi ń san fún. Àdàbí ọgbọ́n ni o.
But uncle, ẹ sọ̀rọ̀ náà, ẹ sọ̀rọ̀ kí ṣáà kìí ṣe pé mi àti yín ṣẹ̀ṣẹ̀ mọ́ra. Mi dẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa ra lẹ̀ through yín.
Àbí o.
Ẹ̀hìn náà.
Ẹ wo ibi tí mo mú yín lọ. Ẹ wo gbogbo àdúgbò yìí náà, ẹ wo kò sí empty space gan, gbogbo bẹ́ẹ̀ ló ti develop yìí náà. Ẹ wá sọ pé kinní.
Mr. Cardoso, ah ah, why tẹ̀ ṣe ń sọ̀rọ̀ bí ẹni pé mo jálejò bíbá yìí? Ṣé bí lẹ́ẹ̀kan tí mo rà through yín náà, ẹgbẹ́ ibẹ̀ ló wà. Mo mọ̀ pé ó ti develop. Èmi náà expect pé ó yẹn lè ti increase náà, but ibi tẹ́ ń gbé mi lọ yẹn ó ti pọ̀ jù.
Bọ́ ẹ mọ time tẹ wá yẹn, ẹ wò ó season yẹn yàtọ̀.
Mo mọ̀, mo expect kó increase, but kò tó yẹn, because ẹ má yẹ kí n parọ́ tó yẹn. Kó tó di pé mo wá bá yín, èmi náà ti ṣe findings mi. Mo mọ̀ pé yín náà fẹ́ jẹ́ ń bẹ̀ ni, but ẹ bá mi bá wọn sọ ṣe gbọ́. And kéde máa wò, ilẹ̀ yẹn kì í ṣe pé mo rà fara mi o. Mi ì dẹ̀ fi ṣe business. Mo fẹ́ fi ṣe surprise fún yín.
Fún ta ni?
Ah, ẹni tí mo fẹ́ fi ṣe surprise fún lójú.
Ah, kí ló ṣẹlẹ̀?
Oyin, Oyin, kí ló ṣẹlẹ̀? Oyin,
Oyin! Oyin!
Madam.
Oyin!
Ah, ṣé nǹkan ṣe tẹ́lẹ̀ ni?
Yé, ẹ gbà mí kẹ̀, ẹ gbà mí, kò sí. Èmi àti ẹjọ́ dé náà ni.
Madam.
Oyin! Yé, oyin! Oyin! Oyin!
Nǹkan tó ṣe yẹn ò dáa náà. Ìkà ni ẹ, ìkà ni ẹ, ìkà kúmọ̀wẹ̀ ni ẹ. Ìyẹn ni pé ó dájú tó yìí. Mi mọ̀ pọ̀ dájú ni ẹ. Mi bá tí màmá wá sọ́dọ̀ ọ̀rẹ́ mi, ìwọ wá mú ìkorò báyìí, ó wá fi sínú oyin, ó wá ba ilé ọlá jẹ́. Ìkà ni ẹ, ò ṣèyàn, ọ̀dájú ni ẹ. Ah, kí ló dé? Oyin ló ṣe fún ẹ náà. Wáyé tó fi dìtẹ́ẹ̀bù kan tó ṣe fún yìí? Kí ló dé? Ah.
Ọdún ayọ̀ wá ti gbọ́ nǹkan tí mo fẹ́ sọ. Ṣé bẹ́ẹ̀ tí mò ń sọ̀rọ̀ ẹ̀ nígbà yẹn, Oyin Adé Alárẹ̀mú, ẹni tó ń jẹ́ pẹ̀lú jókòó yìí.
Ẹ àti kí tó wà ní, àti kí tó wà ní, kí ló kó èmi pẹ̀lú yẹn? Kí ni tèmi pẹ̀lú ẹ̀dá tó fún mi? Ó dà mí ò fẹ́ mọ̀, ó dà mí ò fẹ́ mọ̀ anybody. Mi ò fẹ́ mọ ẹni tó ń jẹ́ Oyin Adé Alárẹ̀mú. Kódà ṣé kí n má tún ẹ̀, mi ò fẹ́ mọ Adékọ́lá Aláìdè. Kí ló ń sọ tí kò dùn lẹ́nu ẹ̀? Tí wọ́n ti pé ọ̀rẹ́ mi tó useless rẹ̀, tó ń jẹ́ kó yé wa pé ẹni tó ń gbálẹ̀ inú ọ̀tà lásán lásán ló fẹ́ fi ṣáájú orí. Ó lè jẹ́ ká ní choice now. Ṣé gbẹ̀yìn tó wá sọ lélẹ́yìn ni? Ṣé gbẹ̀yìn ni? Ẹ̀yà fi ibi sólóore rádaràda òṣì. Ó wá dé sọ, ó tún lẹ́nu, ó sọ̀rọ̀ níwájú mi. Ẹ́ tó dà pé kí n bu ẹbí tó wà yẹn. Ẹ ò máa jẹ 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 má bẹ̀ mí. Ẹ jẹ má bẹ̀ mí, má bẹ̀ mí, ẹ jọ. Ẹ má bẹ̀ mí. Àṣé kó tó wọ́n yín ṣe dání? Ṣó dání? Ó fi ojú olórí báyìí, ó fi gúngi. Ẹ sọ fún mi tó lẹ́ ń bẹ̀bẹ̀ ẹ sì ẹ̀ ń bẹ̀ mí. Ṣé nǹkan tó ṣe dáa? Owó wá fi ìkorò sínú ilé tó ń dùn. Ah no, ẹ̀yin náà ro dáadáa kẹ́ ẹ rò kẹ́ tó máa sọ, kẹ́ tó máa bẹ̀bẹ̀, kẹ́ tó máa sọ anything, ẹ rò ó. Ẹ rò ó.
Mọ́mí!
Ọkọ mi, ọkọ mi, má kè mọ́, má kè mọ́. Ọlọ́run ní pé tiẹ̀ ní pé. Ọlọ́run ní pé tiẹ̀ níyà. Ó ti tó ọkọ mi. Jókòó, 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 má kè mọ́. Ọkọ mi, má kè, Ọlọ́run ní pé ó ti tó ọkọ mi, ó ti tó. Mọ́mí, ẹ dìde ẹ jókòó mà. Ẹ dìde ẹ jókòó, ẹ dìde ẹ jókòó. Ẹ dìde, ẹ dìde, ẹ dìde ẹ jókòó. Ẹ dìde, kò ní sí wàhálà, ẹ dìde. Ẹ dìde ẹ jókòó mà.
Sí wàhálà bíi ti báwo?
Ọkọ mi, ẹ̀gbọ́n mi ní àgbọ́dọ̀ jà. Pé kò gbọ́dọ̀ síjà, wo gbọ́dọ̀ fa wàhálà kankan. Àwọn náà ń bọ̀ ọmọ tó wọlé.
Ẹni sùn, bàbá àgbà sọ pé kí n má fa wàhálà. Ẹjọ́, ṣé ẹ ṣàlàyé gbogbo nǹkan tó wà nílẹ̀ fún wọn? Wọ́n wá ní kí n má fa wàhálà. Ṣé ẹ ṣàlàyé fún wọn?
Gbogbo ẹ̀ ni mo ṣàlàyé ọkọ mi.
Bẹ́ẹ̀ ni, èmi mo sọ bẹ́ẹ̀. Ẹ ò gbọ́dọ̀ bínú, ẹ ò gbọ́dọ̀ ilẹ̀ ilẹ̀ pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ẹ kò ní jẹ́ tiẹ̀.
Ìyà ti jẹ mí o.
Ìyá Oyinọlá. Oyin.
Ẹ wá sà.
Oyin Adé. Àbí àwọn tọ́rọ̀ ṣẹlẹ̀ lórí
Àwọn ni kékeré tẹ̀yìn kí wọ́n ṣe mọ́ wọn ni.
Ẹ̀gbọ́n mi.
jókòó.
Ẹ̀gbọ́n mi. Kí rèé, kí lẹ tó ń sọ yìí? Ẹni tá ní kó wá wò gọ̀bì tó ní kí rèé gọ̀bìgọ̀bì.
Bẹ́ẹ̀ ni, ṣé o rántí ọ̀rọ̀ tí mo sọ fún ọ níjèlò nígbà tó wá nítorí ọ̀rọ̀ ọmọdé yìí? Ìyá Jádesọ́lá,
Sà.
ṣé o rí àlá tó ní ọlá sí ọmọ rẹ yìí? Ìgbà tí mo bá Ifá ní gbólóhùn lórí rẹ̀, ohun tí mo rí, ṣé o rí gbogbo àwọn tí wọ́n sì ń ṣùrù bọ́mọdé yìí, tí wọ́n ń dòrì ká yìí, wọn ò lè ṣe láǹfààní o. Bẹ́ẹ̀ ni, epo tí ń bẹ lọ́ọ̀ rẹ̀ ni wọ́n fẹ́ lá kí wọ́n bìrẹ̀ yìí. Sórí ẹni tí ó múnú rẹ̀ dùn, tí ó túbọ̀ kó adùn wọnú ayé rẹ̀, yóò yọjú. Àmọ́ ìgbà tí onítọ̀hún yóò bá fi dé, yóò fẹ́ lọ́kọ́íkọ́, yóò fẹ́ níṣòro díẹ̀.
Ẹ̀gbọ́n mi, ṣebí ẹni ó máa rí ẹni tó máa mú dùnú wọnú ayé ẹ̀, táyé àdùn ta lóyin.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má tún sọ ṣùgbọ́n kankan mọ́.
Jẹ́ ń wí délẹ̀, torí ìgbà tí ọjọ́ náà bá pé tẹ́ni náà yọjú, ẹ lè tètè mọ̀ pé ó dàbí ẹni pé ẹni tí wọ́n wí rèé. Orí yóò dàbí ìgbà tí èèyàn fi oyin sẹ́nu tí wọ́n ń korò lẹ́nu rẹ̀. Bí èèyàn bá foyin sẹ́nu, bí ó yẹ kó dùn ni.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tó bá korò lẹ́nu rẹ̀, yóò fẹ́ jà raburabu àti tú dànù. Á ó tì kó fọwọ́nú. Bó bá rí nǹkan bínú, kó má bínú, kó ṣàṣe sùúrù. Ìgbẹ̀yìn rẹ̀ báyìí á dùn ni.
Mo rántí ẹ̀gbọ́n mi. Tẹ ní ọ̀rọ̀ ọmọ yìí máa dàbí ẹni tó lá oyin níbẹ̀rẹ̀ Tóyin yẹn ń korò lẹ́nu ẹ̀, ṣùgbọ́n nígbẹ̀yìn gbẹ̀yìn adùn ni.
Bẹ́ẹ̀ni, adùn nígbẹ̀yìn ewúro.
Nǹkan tẹ́ sọ ò yé mi, ṣùgbọ́n lóòótọ́ ṣé àwọn méjèèjì oyin burúkú ló fi sí mi lẹ́nu láti tọ́.
Ah, má sọ bẹ́ẹ̀ mọ́.
Oyin burúkú ló fi sí mi lẹ́nu tí mo tọ́ lá, ó dẹ̀ kọ̀rọ̀ lẹ́nu mi. Ìkà ló ṣe fún mi, ìkà ni.
Adùn nígbẹ̀yìn ewúro, adùn nígbẹ̀yìn ewúro. Má sọ bẹ́ẹ̀ mọ́.
Ọ̀rẹ́ mi jẹ́ ni ọ̀rẹ́ mi jẹ́ ni.
Má sọ bẹ́ẹ̀ mọ́. Ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó báwọn, ó ti tó báwọn.
Ọ̀rẹ́ mi jẹ́, mo dẹ̀ wọ́n dáadáa sí wọn.
Wò mí.
Wọ́n jẹ́ tì mí ni, wọ́n jẹ́ tì mí. Wọ́n rẹ́ mi jẹ́, wọ́n pè mí lọ́jẹ́. Nínú ilé mi mo dẹ̀ dá ìsí wọn. Gbogbo nǹkan tó yẹ kí n jẹ́ ni mo ṣe fún wọn.
Wò mí. Ó yẹ kó o ṣe jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ ó ti tó, ó ti tó. Gbọ́ o, wá gbọ́ ohun tí mo fẹ́ sọ fún yín o. Ó ṣe ní kó o fọkàn balẹ̀. Ṣé o ti gbọ́? Ẹ ṣé ẹ rí ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta? Ọlọ́run fi ń ṣe sábàbí ara yín ni o. Ó ní ohun tẹ́ ẹ wá ṣe fúnra yín láyé. Ó níṣẹ́ tẹ́lẹ́dùà rán yín. Mo mà dúpẹ́ lọ́wọ́ Elédùà o. Ifá Àjàgùnmàlè, mo mà dúpẹ́ o. Ẹ rí àwọn ká ni wọ́n ń gbé ní òtẹ́ tí wọ́n ń yọrí ọlá. Àwọn èrè ní gbénú àbàtà tí wọ́n ń yọrí yìí. Àwọn àgbàdo abẹ́ẹ̀tì, àwọn labara wẹ́wẹ́ bí èjì. Ọ̀rọ̀ rẹ ti dayọ̀, kó o fọkàn balẹ̀. Elédùà ló ní ìwọ lọ́ọ́ mí sí ayé tiwọn. Tí gbogbo rẹ̀ yóò tùbà tí ó tùṣẹ.
Kí wàá ní tèmi fẹ́ jẹ́ sí?
Ọ̀rọ̀ rẹ ti já sáyọ̀ torí Elédùà ló ní káwọn náà mú yín wọnú ayé rẹ. Bí ó ti wá pọ̀ tí ó pẹ́ tí ó dùn, ó ní kó o fọkàn balẹ̀ fún o. Ṣé o gbọ́? Oyin ti wọnú ọ̀rọ̀ rẹ báyìí. O ò gbọ́dọ̀ jà. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ẹ ṣera yín lọ́rẹ̀ẹ́ ara yín, kẹ́ ẹ sora yín pọ̀. Ìyẹn ni yóò jẹ́ kó dùn, kó pọ̀, kó pẹ́. Ṣé o gbọ́? Fọkàn balẹ̀. Elédùà ló kọ yín pọ̀. Pàápàá ṣé ẹ wá rí gbogbo yín? Ẹ gbọ́dọ̀ máa dúpẹ́ lọ́wọ́ ọmọdé yìí ni o. Ẹ gbọ́dọ̀ máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀ torí òun ló ṣe sábàbí bí gbogbo yín ṣe kọlura yín yìí. Ẹ ò gbọ́dọ̀ jà mọ́, ẹ ò gbọ́dọ̀ bínú síra yín.
Ẹ fọwọ́ mi àfúlàní.
Ẹ kú ọ̀rọ̀ ọmọ, ẹ kú ọ̀rọ̀ ọmọ, ẹ kú ọ̀rọ̀ ọmọ. Jẹ́nu, lẹ́yìn ò ti jẹ́nu.
A ní kò jọ. Ẹni kí má bínú, kí má jà, kí má wọ jọ.
Má bínú, fọwọ́nú, fọwọ́nú, fọwọ́nú.
Nítorí lọ. Wọ́n ti ní kí má jà, wọ́n ti ní kí má bínú.
Ò gbọ́dọ̀ bínú.
Ọjọ́ títí láì yára wa. Ìfẹ́ wa ò ní ṣá rárá rárá o. Ọjọ́ wa títí láì yára wa. Ìfẹ́ wa ò ní bó báyé bá ń jáyé. Wájú mi ojú ẹ o, ìwọ olólùfẹ́ mi. Afẹ́fẹ́ ìfẹ́ ń jà, màmá jò gbé wa lọ. Ọ̀rọ̀ mi dọ̀rọ̀ ẹ, ìwọ olólùfẹ́ mi. Ìjì ìfẹ́ máa rè o, kó má má gbé wa lọ. Ṣé bí ìwọ lóyún tó ń bẹ nínú ayé mi? Dákun òhe, jẹ́ kó máa dùn lọ. Torí pé wọ́n níyọ̀ ayé mi ò ìfẹ́. Màmá jẹ́ kí jì yóò borí wa òhe. Ikán parapọ̀ wọ́n mọ̀lé ńlá, èrú parapọ̀ wọ́n mà dìyàn o. Níbikíbi tóyin bá wà lè ra ń wà rí. Má ní ikán parapọ̀ wọ́n mọ̀lé ńlá, èrú parapọ̀ wọ́n mà dìyàn o. Níbikíbi tóyin bá wà lè ra ń wà rí o. Àjọ wa títí